Fẹ̀rọ ìwọ gan pa yàtì, kí ló ń ṣe ẹ́? Ẹ́ Ah, rọra máa parọ́ náà, rọra máa mú irọ́ yẹn lóye. Ah, ọmọ ìparọ́ gan o.
When he said, "I give him money, I paid some money to mother's account, into girlfriend's account," I was so shocked. Like, and I remember at the court what this lady said about paying or no paying. Me personally, after listening to Wunmi at the court, I came out and dragged Naira Marley that, ah, why I think about under record label, come on, one kobo. So when I saw the video, I was like, "No, no, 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 no. Get your barrel." So me myself, I don't have any bad intention with Naira Marley at all.
Veron, I will beg you to go and listen to the Naira Marley video so that you will have accurate information, at least coming from the side.
All these People, see, from the beginning, from the beginning.
It deserves to be heard. It deserves
Mummy Àánú, don't waste your saliva. Ọmọ ìwọ fídíò yẹn. Ah, ọmọ yín nìkan ni. Kò ní wo fídíò kíni. Kò ní wo ibi tí kí lorúkọ ẹ̀ tí Naira Marley ti fẹ́ jábọ́ sí lọ́wọ́. Kò ní wo ibi tó máa mú níbi Naira Marley. Ọlọ́mọ ẹ̀kan ti bí ohùn mú wa. Kò ní wo ibi tó ti fẹ́ ti bí ohùn mú Naira Marley, níbi tí Naira Marley máa ti fi ẹnu kọ. Kò ní wo kíni. Ah, Omiri Àánú, ẹ má don't just waste your saliva. Ẹ má waste saliva yín. Ọmọ tẹ̀ ń wò yìí, òun gangan ni originator irọ́. Ó pa pẹ pẹ irọ́, ó mú irọ́ láàyè ni, kò pa, ó máa mú láàyè.
I don't need to listen to Naira Marley to know if Naira Marley is guilty or not. From the beginning, mi ti sọ yìí pé ẹ lè mú Naira Marley pé òun ló pa Mohbad. Ẹ lè mú pọ̀.
Ṣé ẹ rí Veron, ẹnu ẹ̀ póríṣiríṣi. Veron, ẹnu ẹ̀ ó ti pẹ́ kó tẹ̀ tó di pé bóyá wọ́n ń mu nígbà yẹn lẹ́yìn ẹnu ẹ̀. Ah, tí mo bá ń stream ẹ̀ lórí Facebook bá wọ́n máa ní pé kí n jọ kí n gbé kúrò, ṣé kò sẹ́lòmíì ni, kí n gbé kúrò, kí n gbé kúrò. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni Veron máa ń sọ, ló ṣáà máa ń ṣe bọ̀, ó máa ń ṣe anyhow ṣá bọ̀, torí àwọn bíi ẹ pẹpẹrọ ẹ kìíní kan tó máa wọn àjàsà tó máa fi sí yẹn, òun ló máa ń jẹ́ káwọn èèyàn kọ́ máa wọ́n kàn máa rẹ́rìn-ín. Ṣó ti eyín bẹ́ẹ̀ yẹn bọ̀gbà tó wá táwọn èèyàn tí wàá ń funra sí pé, à, bọ̀bọ̀ yìí ó mà dà pé ó mà gbà kéèyàn funra sí i lórí Facebook náà ti sọ fún pa kọ́ńfọ́, ṣé kò sẹ́lòmíì tó ń sọ̀rọ̀ ni? Bẹ́ẹ̀ ni, after his release, ṣé kò sí ẹlòmíì tó àwọn ògbélé jàre ṣẹ́ni tó bá ti ń sọ̀rọ̀ ńgbà yẹn, orí mi ó dẹ̀ máa tàn, orí mi máa tàn báyìí, ó máa orí ọ̀tá mi máa yí, inú á máa ru mí láti inú. Ṣó á kọ́kọ́ gbé yín lọ sí bíbá yìí, tó bá tún á tún ṣe gbàgà, á tún dá yín padà anyhow. Ah ah, bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí, ah.
Ló bully Mohbad, kó ná Mohbad.
Veron, I want to ask you, why are you here?
Fine. The reason why I'm here is I said before you started Justice for Mohbad, I saw your video. I was like, "Ah, that's what the Tony. Yankee use lẹ́yìn máa jẹ́ ọmọ Amẹ́ríkà lẹ́yìn máa jẹ́." So there was a time I was passing by, I was seeing you talking about justice. I was like, "Yeah." Speaking Yoruba, like, ah, mo fall. So like, okay, today let me just pass. I was like, "Ah, you guys are talking. Like, okay, interesting. Let me join and let me just do normal thing. Like, let me just talk. Like, ah, they are talking about Naira Marley. Okay, let's just talk." Èmi ò mọ̀ ẹ́ pé ní ẹnìkan ti wá sókè tẹ́lẹ̀ tó ti sọ̀rọ̀ lẹ̀ lọ. So talking about
Ṣé ti gbọ́ àárín yẹn? Do you understand that àárín? Èmi ò mọ̀ wípé ẹnìkan ti wá, ó ti sọ̀rọ̀ lẹ̀ lọ. Bóyá ẹni yẹn sọ wípé à bully kan ló pa Mohbad, Naira Marley, pé Naira Marley ò bully ẹ̀, Naira Marley ò ṣe.
Naira Marley ò pa Mohbad. Kò mọ̀ bóyá ìyẹn ń sọ wípé Naira Marley kan ló ṣe gbá, Naira Marley ò bully, Naira Marley ò ṣe kinní kan. Kò mọ̀ bóyá nǹkan tí ìyẹn sọ nìyẹn, ọ̀ bóyá ìyẹn sọ pé à kò sí nǹkan tẹ̀ lè sọ sẹ́ẹ̀, àní bully is part of nǹkan tó pa ọmọ ẹ̀ sẹ́ẹ̀, àní ọwọ́ Naira Marley go mọ́, Naira Marley ń bully ẹ̀, àló ń bully ẹ̀ sẹ́ẹ̀, à kò sí nǹkan tẹ̀. Kò mọ̀ bóyá, kò mọ̀ ibẹ̀ stand ibi tí ẹni tó ti sọ̀rọ̀ lọ, kò mọ stand ibi tí ẹni yẹn dúró sí. Ṣó ti yé yín? Òun kàn wá, ó kàn jálu kínní ni pé à he new host, ah, ó má dàbí ipa Amẹ́ríkà ló wà, ah, injustice for Mohbad, then gòkè. Ṣó ti yé yín? Bó ṣe gòkè lọ yẹn pé jẹ́ kó change narrative, bí ó sì ṣe change ẹ̀ mọ́, bó ṣe change ẹ̀ mọ́ fẹ́ràn lọ́wọ́ nìyẹn pé ah, ṣé o gbádùn ṣá? Ṣé o wà òkè? Ṣé o mọ nǹkan tá à ń sọ ṣá? Ó dẹ̀ fara burúkú balẹ̀ kó jẹ́ ká ṣàlàyé nǹkan tá à ń sọ fún ẹ. Èwo ni ó kàn wá, ó kàn bẹ́, ó kàn bẹ́ bí ọ̀yà? Fara burúkú balẹ̀ náà, calm down, kó gbọ́ nǹkan tá à ń sọ kó tó máa pàkúta sọ̀rọ̀. As a matter of fact, ó lè gba ìgbájú bìbà because nǹkan tó ń sọ yẹn, ó ń contradict nǹkan táwa mí, nǹkan táwa ń sọ ń bí. Bó ṣe calm down nìyẹn, bó wá ń play along. Ṣó ti yín? Alright, so ẹ jẹ́ á continue.
About Naira Marley fraud, people in the house, doesn't mean I'm coming to confuse you people or to nail Naira Marley. I'm just bringing out points. I thought it's a platform like, okay, oh, we talk about everything. Not that
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti rí àwọn platform tó máa sọ pé "I don't care, anybody can come here and say anything, you can hear your own opinion, you can bring anti-justice, just say your own, we can say everything"? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti mọ ọwọ́ tí irú àwọn platform yẹn tó máa, ọwọ́ tó máa ń lò gbọ̀ngàn nìyẹn, pé jọ ẹ máa ṣáà máa sọ anything, just say anything. Òun dẹ̀ sáré wá àwọn bad platform yẹn nìyẹn o. Òun dẹ̀ sáré wá láti wá gbin èpò sínú àlìkámọ̀ platform yẹn. Bọ́n ṣe sáré gbé fún nìyẹn pé ace ace aláyé, bọ́lẹ̀ bẹ́ẹ̀, nǹkan tá à ń sọ kọ́ nìyẹn, bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ó sì yẹn gan, ó sì yẹn gan kò gba nonsense. Bẹ̀nẹ́ ò gba nonsense. Bẹ̀nẹ́ ya sáré dá padà ni. Ṣẹ́rí, ṣe ti rí àwọn platform yẹn pẹ́pẹ́, you can come and say anything, you can come and say anything, I'm ready to hear anything, kíní kan anything.
It's a platform like, oh, don't touch Naira Marley. So talking like that, if I had known, like, okay, oh, this platform right now, they are talking about how Naira Marley don't know anything about this case. I won't joke with that kind of that expressive joke. I won't say. I won't just come up and say, oh, hey, I want to want Naira Marley. But still yet, tó bá jẹ́ pé ó ń sọ̀rọ̀ nípa bullying, I will still say my own part of anybody. Tó bá ń sọ̀rọ̀ nípa bullying, Naira Marley still need us to bring, okay, Tunde, you manager of.
Veron. Veron, láti ìgbà tó ti ń
Don't mention my name, please. Okay.
Veron, láti ìgbà tó ti ń rí videos pé gbogbo ìtọ́ pọ̀ sí social media during that incident pé Naira Marley bully Mohbad. Can you actually point out a certain video that shows Naira Marley bullying Mohbad? Be honest.
Bro, you said you are intelligent. I just said it. Time to that number that there is no video.
Host, there is 20, there is 20 million to that effect, just for people that are here to know.
Where Naira Marley Mo ti sọ time to that number pé kò sí fídíò kankan tó fi nà Mohbad or ipò gbọ́wọ́ ó nà Mohbad.
Anybody who has 20 million for your account.
I have said it times with that number. Did you still have another question you want to ask?
Mr. Veron. But Veron, I've listened to you from the beginning of this Justice for Mohbad.
I will come to your comment section and I walk away. I listen to you saying differently anyway, and I don't want to go back into it. Coming here this morning, if you don't know what people are speaking about on a platform, it's better you are there for like 5 minutes to grab where they are coming from. You came in, the first thing you said was, we cannot, I mean, take Naira Marley away, or we should look at bully and not what spy. We are here because that question was what, hold on, hold on, hold on, let me finish.
Not
Hold on, let me finish.
Very good. Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún. Very good. Ẹ ṣe jẹ́ kí. Very good. Ṣẹ́rí, tẹ́ bá ti wà ní any platform, tẹ́ bá ti make important point, tí ẹni yẹn tó bá ti fẹ́ dámọ́ yín lẹ́nu, ẹ shun ẹ off. Ẹ sọ fún pé, "Let me finish, let me land." Ẹ má gbà fún, ẹ má gbà fún ẹni yẹn. Moreover, tẹ́ bá rí i pé ibi tẹ́ ẹ head towards wípé ó máa nail ẹ̀, tó dẹ̀ ti mọ̀ wípé ó máa nail òun, ẹ má gbà fún, ẹ má gbà fún. Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún ọmọ ayé kò tán bẹ́ẹ̀.
Here for what spy or kill and Mohbad, not bully. Bully is in court already.
Hello, ma.
Who went to court and say someone testify against Naira Marley?
Ẹ káàárọ̀, everybody, Sis Comfy and everybody. So, ní ìgbà tó ń ṣe live lánàá, I wanted to come up to speak, but wọn tètè gbé mi sókè. Ìgbà tí mo fẹ́ wọ church lọ́wọ́ gbé mi sókè, so I had to call it. Meanwhile, mo wà ní platform Veron nígbà kan tó ṣe live kan tó analyse.
Ṣé lè jẹ́ ń sáré parí ẹ, kí n parí kí àwọn èèyàn lè máa follow up story yẹn lọ.
Okay.
Meaning that that case is already established in court. Then Naira Marley is going to court for bullying. We are talking here for what spy? If you know that already proved you that this lady is from your family and you cannot speak against her, it's
This guy ain't going to court for bullying. Naira Marley bully Mohbad.
Hey, madam, you don't know what you are saying.
better Let me just finish what I'm saying. I will finish my conversation.
You don't know what you are saying.
I will finish this.
And you know
Ẹ Veron, òótọ́ ni woman yẹn sọ. Madam yẹn, òótọ́ ni wọ́n sọ. Sí, èmi ti máa ń sọ, èmi ò mọ nǹkan ẹ ẹ fẹ́ jóúnjẹ, ẹ máa fi run mú. Kí lẹ fi run mú fún? Kí lẹ fi run mú fún? Oúnjẹ tẹ́ ẹ jẹ, ẹlòmíì lè jẹ náà. Oúnjẹ tẹ́ ẹ jẹ máa fi run mú. I don't understand. Nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ jókòó síbẹ̀, ẹ máa distract àwọn èèyàn. Wọ́n bó ṣe gbé distraction wá sórí platform oní platform. Wọ́n bó ká ní máa yẹn pé máa yẹn oní kébékébé èèyàn tí ò lè stand ni. You can just come and say anything, just say anything, anything, you are free. This platform is for you, anybody can come. That is nonsense. Ká ní pé máa yẹn ó wà láwọ ẹni ó mọ bó ti ṣe wà, ò bá ti convince àwọn gullible ones ní àná yẹn. Ò bá ti jẹ́ kó yé wọn wípé àníṣe ọwọ́ Naira Marley ò mọ́. Àníṣe ẹ má jẹ́ ká wo bú, ẹ jẹ́ ká máa wo bully aspect. Ẹ̀rí tó sọ pé òun wo Naira Marley, ó lóun ò gbọ́ fún show Naira Marley 1 hour 40 kìíní kan yẹn. Ó lóun ò gbọ́, ó lóun ò wò ó. Wùmí gan tó pààyàn, Wùmí wò ó, because ó ń wo bí àwọn àṣìṣe ẹ̀. Wùmí ó make sure pé ó wo Naira. In fact, Wùmí tún tú Naira Marley wò. Ìyábọ̀ Òjó instigator, Ìyábọ̀ Òjó abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́. Ìyábọ̀ Òjó jókòó tì torí ó lè fẹ́, torí Ìyábọ̀ Òjó á fẹ́ máa sọ wípé bóyá ó máa lọ mention bí ó ṣe ń bóun sùn àtọmọ òun, bóyá ó máa sọ bóun ṣe fún Ìyábọ̀ Òjó ní flower. Ìyábọ̀ Òjó máa jókòó tì, ó máa wò ó tán ni. À ń bọ̀sibọ́sí ìwọ tẹ́pọ́n ti gbé iṣẹ́ Naira Marley lé lọ́wọ́, tó jẹ́ pé a máa wo ibi tí Naira Marley ti máa fẹnu kọ, tó máa fi ẹsẹ̀ sílẹ̀ fi ẹnu kọ. Ìwọ wá ń sọ wípé o wo Naira Marley, ó ní cut and join, cut and sew.
Wà involved ní kinní tó ti dé, àtìgbà tó ti dé, òun ni ayé ẹ̀ ti làbàskẹ́ṣì, òun láyé ẹ̀ ti làbàskẹ́ṣì. Àtìgbà yẹn ló ti ń ṣe wérewère, tó ti ń ṣe kángun-kàngun.
Ẹlẹ́gùsí, if you Akasani, if you don't know how to treat with Ẹlẹ́gùsí, go and relax. Don't come here and change what you are talking.
Bẹ́ẹ̀ni, ò ṣe sóhun tó bá ń ṣe tán máa sá, tó bá ń ṣe tán wọ́n máa sá. Èmi sọ, mo sọ gbangba gbangba, tí mo bá wà ní Nàìjíríà, tí mo mọ̀ wípé wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀, wípé tí bá sọ̀rọ̀ tán báyìí, wípé wọ́n máa gbé mi ni, màá ṣe kí ni? Màá pack ẹrù mi ni, màá pack ẹrù mi. Ó ní bí màá ṣe máa ṣe justice yẹn o. Ṣé ìwọ nìkan ló wà ní justice tó ń ṣe justice ni? Lady kinní kan olófòófó yẹn, ṣé kò ṣe justice? Ó ń ṣe justice, ó fọpọlọ ṣe ni, ó fi ọpọlọ ṣe. But wọ́n gbà tí wọ́n ń gba, tó ń gba lion, tó ń gba gbogbo ẹ̀, tó ń gba gorilla, tó ń gba chimpanzee, ó mọ̀ pé bó ti ṣe máa ṣe rí nìyẹn ni, bó ti ṣe máa ṣe rí nìyẹn. Gbà tó ti wà ní Nàìjíríà, wàá fọpọlọ ṣe ni. Bílíkì olófòófó ń sìn báyìí, kò kúkú kí n ṣe kí wọ́n ti pè é. Yeah, Alex Good we dey there. Kò kúkú kí n ṣe live fídíò ni, àlẹ́jì yìí ni fídíò ló máa analyze tiẹ̀, kò dẹ̀ ní fẹ́nu ẹ̀ sọ kínní. Tí mo bá wà ní Nàìjíríà, bẹ́ẹ̀mi náà ṣe máa ṣe nìyẹn, bí mo ṣe máa ṣe nìyẹn. Èmi náà gbúdọ̀ fúnra mi lọ́pọlọ, mo gbúdọ̀ fúnra mi ní brain. Èmi ò ní wá wà ní Nàìjíríà tán kí wá máa sọ wípé "I saw Elegush's car here, Elegushi brought his car to coroner inquest." I won't say that. Kí ni mo fẹ́ sọ bẹ́ẹ̀ fún? Torí mo mọ̀ pé tí mo bá sọ bẹ́ẹ̀, wàhálà ni. Mo mọ̀ pé tí she's not in Nigeria. Really? Mo rò pé Nàìjíríà ló wà ní ṣá. Mi ìmọ̀ ṣá. Ṣó ti yẹ níbẹ̀ yẹn? Ó wà ní Nàìjíríà, ok. Ó dẹ̀ ti mọ̀ pé wàhálà ni, ó ti mọ̀ pé wàhálà, please tush, ó ti mọ̀ pé wàhálà ni, ó ò dẹ̀ fọpọlọ sí ẹ́. Ó ní ẹ tọ́ba wá tiẹ̀ tán sìn wọn, gbogbo wọn máa wá sá, wọn máa wá sá. No, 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 no. Ó ní gbogbo wọn máa wá sá, no.
Kò máa bẹ́ẹ̀ bí ọ̀tá wọ́n ṣẹ̀dá tọpinpin wọn náà
Tó máa sá, kò sẹ́ni tó sọ̀rọ̀ ní sí ẹlẹ́nu.
Ó wá ṣẹlẹ̀, ẹ̀ máa sá.
Kò sẹ́ni tó máa sá, kò sẹ́ ẹ. Olúkálukú ń fi ọpọlọ sí ni, olúkálukú ń fi ọpọlọ sí olúkálukú. Ó nìyẹn sìn ẹ̀yìn kí wọ́n ti pè ọmọ success nígbà bóyá gbà tó ti rí pé wàhálà yẹn fẹ́ ṣe kínní, ọmọ success ó yà ṣe kínní, ó yà kórí wọlé, ó kórí wọlé. Ìyẹn ò mí ní pé kò ṣe justice, ìyẹn ò mí ní wípé bóyá anti justice ni, but ìgbà tó rí wípé the circumstances tó surround òun at this moment ó ga ju agbára òun lọ, ó yà kórí wọlé. That is it, that is it. So kò ń ṣe pé bóyá ẹnìkan máa tìyàn, ẹnìkan máa tìyàn eh? Yes, of course, just kórí wọlé, that is it. Eh? Wọ́n ń sọ pé wọ́n gbà tán bá tiẹ̀ tán sìn pípọ́n máa kórí wọlé. Ta ló fẹ́ tiẹ̀? Ta ló fẹ́ tiẹ̀? Nobody is pushing anybody. Bí mo ṣe wà, kò sẹ́ni tó lè push mi. Even pẹ̀lú bí mo ṣe wà níbà, kò sẹ́ni tó lè push mi ṣe nǹkan tí mi ò fẹ́ ṣe. Kí ló dé tí mi ò ṣe gbé account number ìyàwó PS síta, account details, bank details ìyàwó PS? Ṣebí Làgàtà push mi, ṣèbó push mi, but mo lo discretion mi. I used my discretion. Làgàtà push mi pé kí n gbé jáde, pé kí n expose ẹ̀, but I didn't because I don't want to go to jail. Mi ò fẹ́ dé ìlú onílùú kí wá máa ṣẹ̀wọ̀n torí pé mi ò fẹ́ lọ ọpọlọ mi. Màá jẹ́ kí Làgàtà máa lọ ọpọlọ mi láyé. Kò jẹ́ bẹ́ẹ̀. Don't need to be pushed.
Justice for Mohbad.
So you be happy now. Tí bá wá sí ìbà ń sìn, nǹkan tó fẹ́ gbọ́ ni pé Wọ́n máa ní ẹ
Kí sọ ọ̀kan.
Ó gọ̀, wo bó ṣe ń báyàn sọ̀rọ̀, wo bó ṣe ń bá woman yẹn sọ̀rọ̀. Ṣẹ́gbẹ́ ni ìyá yẹn ni, ṣẹ́gbẹ́ ni ìyá yẹn. Wàá máa sọ wípé you are just too rude, oh rude. The same characteristics lẹ possess in family yín, family òṣì tó ti wá, family játijàti. Veron, Veron, family Wùmí, family Wùmí játijàti tó ti wá. Orí pẹ́ ní bọ̀wọ̀ fún ẹ, ní bọ̀wọ̀ fún. You are a rude boy, you are a very rude boy.
Very rude.
Family òṣì tó ti jáde, wo bí tó ti wá, wọ àwọn tó bá ps, tó bá ps family, wọ àwọn tó bá share family. Ah ah, irú family wo rèé? Àṣé family burúkú ni Veron ti jáde wá. Ẹ gbà wá. Ah ah, àṣà ti kẹran mérò, àṣà ti kó ẹran mérò ti pẹ́. Family apààyàn ní Veron ti jáde. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Veron máa jáde ní family apààyàn o. Inú family apààyàn mà ní Veron máa ti jáde. Ẹ mà gbà wá o, ẹ mà gbà wá o. Irú inú family apààyàn mà ní Veron máa ti jáde o. Hey! Àwọn family àtọ̀lé, ẹ̀yin lẹ̀ ń tọ̀lé, ẹ̀yin lẹ̀ ń parọ́, ẹ̀yin lẹ̀ ń jalè, ẹ̀yin lẹ̀ ń ṣèké, ẹ̀yin ni alọ́nilọ́wọ́ gbà. Ah! Ẹ̀yin lẹ máa toyún olóyún mọ́yàn. Kí ló dé? Wọ́n fi ṣe yín ní Veron, wọ́n fi ṣe yín nídìílé yín ní Veron. Olúwa o! Hey! Ah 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 ah, Veron, ó ṣe yìí tán. Ibo ló wà látijọ́ tó ti sọ fún wa ká ti kó ẹ mọ́rọ́gà? Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ń sìn, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ń sìn nísìn tá à ń bá Ìyábọ̀ Òjó dì pẹ̀lú, àbí tá à ń dì pẹ̀lú Ìyábọ̀ Òjó. Content Ìyábọ̀ Òjó là ń ṣe lọ́wọ́ ló ti sọ fún wa tipẹ́ pẹ́nu family apààyàn ló ti wá. Kò ti já dì pẹ̀lú ẹ ká ti kọ́ ẹ mọ́rọ́gà Wùmí. Ah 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 ah, abájọ, abájọ, àṣẹ máa ń gbowó lówó ni, nǹkan oníkan lẹ máa ń gbà mọ́ tiyín. Ah, àṣẹ ṣé account tiẹ̀ náà òun lẹ lòmíì ní girlfriend ẹ tó fi sílẹ̀? Bí Wùmí ṣe fi account tiẹ̀ tó fi ń gbowó
Mohbad.
Boyfriend ẹ̀, I'm very sure pé account ẹ òun ni girlfriend ẹ máa fi sílẹ̀ tó máa fi gba salary, torí nǹkan tẹ̀ ṣe nídìílé yín nìyẹn, business ìdílé yín nìyẹn. Ẹ̀ ń parọ́, ẹ̀ ń jalè, ẹ̀ ń gba nǹkan ní nǹkan mọ́ nǹkan mọ́ nǹkan títí yín, ẹ̀ ń tí oyún olóyún mọ́yàn, ẹ̀ ń ṣaṣẹ́wó, àṣànà nìyín. Ah, àbájọ máṣá máa rí Veron, a máa kówó dání, àṣẹ salary girlfriend ẹ̀ ló ń ná. Hey! Veron, salary girlfriend ẹ̀ ló ń ná. Iṣẹ́ tẹ̀ ń ṣe nídìílé yín nìyẹn. Ìwọ ló sọ oní family kan ní wà tí Wùmí. Ah, Ọlọ́run má jẹ́ mo ta kó òṣì dànù, mo ta ká òṣì dànù, mo ta ká.
Like the videos, Guys.
Gbogbo àwọn real justice, ẹ ta ká òṣì dànù, ẹ ta ká. Tí mo bá ní Wùmí nínú family, tá a jọ jẹ́ family, ẹ lè mọ̀ láyé, ẹ lè mọ̀, ẹ lè mọ̀ wípé mo tan mọ́ Wùmí. Ẹ amórí mi wọlé ni. Níbo màá jẹ́ kó sọ pé olè lèmi náà? Níbo? Mi ò kì í ṣọlè, mi ò dẹ̀ ń ṣaṣẹ́, because ojú aṣẹ́wó náà máa fi wò mí. Tá bá mọ̀ pé mo lọ tan mọ́ Wùmí lásán, ẹ́ ah, wọ́n á máa polúwẹ̀ láṣẹ́wó ni. Olúwo mà ní rọ́kọ fẹ́, olúwo ní rọ́kọ fẹ́ pé ẹ́ ìwọ tó wá láti family tẹ́ pé ogun ológun náà máa ń jà sí, pé àfi tó bá pààyàn, pé tí wọn ò bá pààyàn, ẹni yẹn ẹ kán pààyàn, kán gba ogún, ẹni yẹn ò ní rí láyé gbé. Ah, èmi màá sádà, mi ò ní ẹ tẹ ẹ̀yìn mọ̀ pé mo tàn mọ́ Wùmí rárá. Ẹ̀yin mọ̀. Ìwọ náà ó wá wà bold enough láti máa sọ pé ìyá ẹ pì ẹ, ẹ tẹ̀ já gbọ́.
Ẹ múlẹ̀
Ti sọ lórí platform yìí láàárọ̀ ìwà
Ẹ mú Naira Marley, ẹ pa nǹkan tó fẹ́.
A free Naira Marley. Why no Naira Marley not free? He was free. Even
Mo ní sẹ́ tó kọ sí mi sọ ni pé there is no video.
So why you now going back to bullying?
Naira Marley ti mọ Mohbad.
Why are you now going back to bullying? Why are all of you going back to bullying when the judiciary, Nigerian law already free him? Or why did they not look into the bullying before they free him?
Ẹ ìyá kan máa bá yín jàdùn sí i pé ẹ má fi ẹ̀.
No, it is the motion, it is the way you came into them.
À ń ṣe wàá gbọ́ náà
Ìjọba àgbà lọ́wọ́ ẹ̀ bá ṣe gbà yẹn, o fẹ́ change narrative wípé bullying is more important than buying. That is what you are trying to do.
Ah, Mọ́mí Ranu, kudos, kudos, kudos.
That is why we are on you right now. Because you are trying to change us to bully rather than what buying him. Thank you.
Ìyá wọn ṣe é ní pé ẹ mú Naira Marley jọ. Èmi fúnra mi, àwọn tẹ́ ẹ̀ ń drag lèmi náà béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa. Èwo rèé? Irọ́ ló pa. Ó ti lọ, ó ti wà compromised. Stop it. Ó ti wà compromised. You are compromised already. Eh? Ọwọ́ yẹn ló gbé wá sọ́dọ̀ Bẹ̀nẹ̀ tí yẹn yà dá padà fún ẹ pé ẹ bọ́lẹ̀ ń bẹ̀ àwẹ̀ àlàyé bọ́lẹ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀ àríbi tí Naira Marley tó ti na Mohbad. According to the chat tari, according to the chat, Naira Marley gan guide, ó ń guide Mohbad ni. Naira Marley ń guide Mohbad. Ìjà tí wọ́n lọ jà nílé Naira Marley, Túndé àti Mohbad ni. Mohbad gan ló tún kúrò nínú ilé ẹ̀ tó tún lọ bá, tó trespass lọ sílé Naira Marley, tó lọ bá Túndé jà. Kò dẹ̀ ń ṣe nǹkan tó burú tí ọ̀gá bá tẹ̀ bọ́mọṣẹ́ wí. Ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ níjọ́ kínní àná tínú fi bí mi tí mo ṣépè fún ọ̀tá bàbá Mohbad ní the first day tí bàbá Mohbad sọ wípé ẹ wọ́n ti kó fún ẹ lọ, ẹ Naira Marley ó ń bá wí náà, báwo ni pé ó ń bá wí ní kinní kan kinní kan, tínú fi bí mi nígbà yẹn. A ṣẹ̀ṣẹ̀ wá rí ìtumọ̀, a ṣẹ̀ṣẹ̀ wá rí nísìn. Please, you are disturbing. A ṣẹ̀ṣẹ̀ wá rí pẹ̀lú chat tí Naira Marley tó send síta, bí Naira Marley ṣe ń caution ẹ̀, tó ṣe ń caution Mohbad, bí Naira Marley ṣe ń protect ẹ̀, tó tẹ̀ tún sọ fún pé ẹ you are a big ẹ pé you are a big boy, àbá ló tẹ̀ ṣe sọ́nà pé you are a boy, you are a king on your own, you are a king, you are a ṣe kinní kan, tó tún bá pín ní 50-50. Ó bá Mohbad pín 50-50. Ìwọ Veron, ṣó o lè bá ọmọọṣẹ́ ẹ pín 50-50? Nínú gbogbo àwọn olórí burúkú tarí lẹ́yìn, wọn ò lè bá ọmọọṣẹ́ wọn pín ní 50-50. Níbo níbo? Kó tó jogún máa jọgbọ̀n ni, kó tó jogún máa jọgbọ̀n. Inú ẹ̀ nǹkan tí bàbá Mohbad ti máa rí pé Naira Marley ń ṣe fún Mohbad, ara ẹ̀ nìyẹn. Bá a ṣe rí bí Mohbad, bí Naira Marley ṣe ń fún, as in percentage tí Naira Marley ń fún ọmọ bàbá Mohbad, nǹkan tá a máa rí tí bàbá Mohbad ò ṣe lè, tí ò ṣe lè tako Naira Marley yẹn pé à, ọmọ yìí ó dẹ̀ ń ṣọmọ ẹ̀ dáadáa o, ó dẹ̀ ń ṣe dáadáa o, kinní kan ẹ́, àwọn èèyàn ló dẹ̀ ń tọmọ mi o, àwọn èèyàn ló dẹ̀ ń ṣe o, pé kinní kan kinní kan ẹ́, ó wá fẹ́ lọ kó bá ọmọ lọ́mọ ń sìn, tó tún wá sọ tó ta tún wá gbọ́ fídíò níbi àwọn olórí burúkú. Mohbad mention orúkọ tó gùn lọ rẹpẹtẹ. Ó mention Wùmí níjọ́ yẹn, ó mention Wùmí. Olórí burúkú Ìyábọ̀, Ìyábọ̀ olóṣì, olófò, àfòbòjagun, àfòbòjà justice. Ó wá cut gbogbo àwọn orúkọ yẹn kúrò, ó wá fi Naira Marley nìkan lẹ̀. Orúkọ yẹn, ìyẹn lásán òun lẹ́yìn wá ń gbé já. Ah! Ayé yín ti bàjẹ́, ayé Ìyábọ̀ ti pin. Ìyábọ̀, ayé ẹ̀ ti pin, ayé ẹ̀ ó ti pin.
Ṣé ẹ mọ̀ wípé nígbà tó sọ pé ẹ ó yá, tí Naira Marley ní ẹ, tí VDM ní ó yẹ lọ gbé fídíò bíi tí Mohbad, ẹ Naira Marley tó ti bully Mohbad, ó yẹ gbé wá. Ṣé ẹ mọ̀ pé fídíò tí wọ́n cut gbogbo orúkọ kúrò, tí wọ́n wá fi Naira Marley nìkan lẹ́yìn, òun làwọn Ìyábọ̀ Òjó, àwọn ẹrú Ìyábọ̀ Òjó, àwọn tó ń lá ìgbẹ́ Ìyábọ̀ Òjó, fídíò yẹn náà wá lọ gbé jáde pébi tí Naira Marley, ibi tí Mohbad ti dárúkọ Naira Marley nìyẹn. Ó dẹ̀ dárúkọ Wùmí, ó dárúkọ gbogbo wọn. Ẹ ní jèrè, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olòṣì. Narrative narration yẹn, òun ni kí wọ́n ti pè Veron tó fẹ́ gbé wá fún Benin. Narrative yẹn ni Veron fẹ́ gbé wá fún Benin. Benin ọmọ ọgbọ́n, Benin tí ò fẹ́ mú nǹkan mọ́, tí ò fẹ́ mú nǹkan mọ́ nǹkan, come back here, tí ò fẹ́ mú nǹkan mọ́ nǹkan, ó yà sọ wípé ah, irọ́, irọ́ akọ́.
I want them to charge it for
Go back, go back there. Tí Benin tó yẹ pé nígbà tí wọ́n ti gbé na tí wọ́n ti tí Naira Marley tó ti release àwọn òkè chat, tí VDM ti release the chat, ojú everybody tó dí tẹ́lẹ̀ ó ti là. Ìwọ wá fẹ́ gbé kinní wá.
Kí ló pa Mohbad?
Mr. Veron, when you came online, Mr.
Can I interact
Veron, please.
Ilé nǹkan.
Please, Mr. Veron, when you came online,
That charger I gave you that day.
Please, when I'm, please, I'm seize whatever you are saying. Kí ló ṣe network? Àwọn eléré ibú, eléré ibú àbí eléré ibú, àwọn olòṣì, àwọn aláyé bàjẹ́.
Mr. Veron, when you came online,
Please, ẹ jẹ́ kó play kíní, ẹjọ́, ẹjọ́.
À ń bọ̀, ó ń play nǹkan kan ló fẹ́ play nǹkan. Ó dẹ̀ pé Títí Kush.
There was no petition. You will ask question, Veron, why did you say there was no petition? Why did you remove the parts I said police said this petition is not direct to this person? It's not directly to this person. This is what police said to me. And they read this petition to me. Like, Veron, ẹni tó ń sọ pé wọ́n kọ petition fún yìí.
Ẹni sùúrù, ẹni sùúrù náà, ẹni sùúrù náà.
Do we not have the receipt of that?
Ẹni sùúrù náà, ẹni sùúrù náà, ẹjọ́, ẹni sùúrù.
Okay.
Ẹ má bínú o. Because èmi náà tí ọ̀pọ̀ tẹ́ pé brain mi máa ń click.
So tó wọ́n rẹ̀ sọ pé
Ẹ má bínú.
So wọ́n sọ pé Veron, Veron, nítorí petition yìí.
Veron, má bínú, Veron, má bínú, má bínú jọ. Veron, nígbà tí Mohbad kú, tó mọ̀ pé gbogbo wa generally, kò sí anybody tó mọ̀ pé there is a WhatsApp group that is created by Iyabo Ojo, which she remained, which she was the admin. None of us knew. We all got angry at Naira Marley because that was the narrative that made us believe. Now, 2 years later, Ọlọ́run dẹ̀ lo Very Dark Man, VDM, thanks to him once again, ta fi lè rí wá ṣé nígbà tí Very Dark Man wá help wa, ta wá rí WhatsApp group yẹn ní nǹkan tí láti inú WhatsApp group yẹn náà lọ ti rán Very Dark Man lọ sẹ́wọ̀n. Láti inú WhatsApp group yẹn lọ ti gbé ẹ̀pọ̀ ẹ̀ síta tó gbé fún Gistlover, tí Gistlover wá post ẹ̀. Láti inú WhatsApp group yẹn náà lọ ti ń control judge tó wà lẹ́nu case yẹn.
Á dáa fún bọ̀dá yìí.
Láti inú WhatsApp group yẹn náà lọ ti ń control ọlọ́pàá tó ń fún wọn ní information àti DSS. Láti inú WhatsApp group yẹn náà lọ tún ti ń concoct wọ́n ṣe máa delay Naira Marley sí ẹ̀wọ̀n ju 2 months ó lò lọ pẹ̀lú Sam Larry. Now, Ìgbà tí wọ́n sọ pé o wà after justice for Mohbad innocently, bóyá òun jàjà ààrẹ nígbà yẹn àbó òun jàjẹ̀bi, I don't know, and I'm not judging you. I have no reason to judge you, but what I'm saying is, nígbà tí èmi àtọwá wá come across WhatsApp yẹn tí VDM help wa puzzle yẹn, báwo ló ṣe feel?
Bẹ́nẹ̀ bẹ́nẹ̀, á dà fún yín. Ẹ ní rí nǹkan gbé sọnù bí ò ṣe ibi ọmọ, ibi ọmọ lẹ máa gbé sọnù. Ẹ ní gbé ọmọ yín gbìn. Ẹ wo bí bọ̀dá yẹn, ẹ wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Olórí pípé là ń orí, olórí pípé tá à ń sọ nìyẹn. Ṣe rí pé bọ̀dá yìí, ṣe rí pé brain wọn àti títí wa, ṣe rí pé ó bára wọn mu? Ṣe rí pé ó bára wọn mu? Bọ̀dá ìgbé wá láti yí pé nígbà tí Mohbad ti kú, nígbà tí gbogbo ẹ̀ kó tó di pé kínní láti ṣe, nígbà tí gbogbo ẹ̀ fi ń ṣe tẹ́pẹ́ fi ń bára wa jà, tẹ́pẹ́ kò sí, àmọ́ Wùmí ti bayé jẹ́, ó ti parọ́, Ìyábọ̀ ti parọ́, gbogbo ẹ̀ láwa bẹ̀rẹ̀ sí ní ṣe tá à ń ṣó ti yé yín, tá à ń parọ́, tí wọ́n parọ́, tí wọ́n gbé irọ́ wá, tá a máa máa bára wa jà, tí gbogbo ẹ̀ máa máa ṣiṣẹ́. Ó wá sọ fún Veron wípé, "Veron, ṣó mọ̀ pé after 2 years, after 2 years tí Ọlọ́run wá lo Very Dark Man, tọ́lọ́run wá lo Very Dark Man fún wa, tó gbé chat jáde, tó wá ń ka chat, tó ń kà á, tó ń kà á, tó jẹ́ ká mọ̀ wípé àṣé inú chat ibẹ̀ ni wọ́n ti dá ẹjọ́ tí wọ́n dá ní 2025, ibẹ̀ ni wọ́n ti dá wípé inú chat ibẹ̀ láti gbọ́ wípé Ìyábọ̀ ó ti fi ògo òbò, ó ti fi jagun lọ́dọ̀ CP. Ibẹ̀ láti gbọ́ pé Tonto Dikeh, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n Tonto Dikeh, ọ̀rẹ́ ẹ̀gbọ́n Tonto Dikeh gangan ni George. Ibẹ̀ láti gbọ́ wípé kọmíṣánná kinní kan, lọ́ọ̀yà kinní kan, àwọn ló ń do. Ṣó ti yé yín bẹ́yẹn? Òun ló jẹ́ kí gbogbo ẹ̀ dàrú. Nǹkan tí wọ́n bá sọ fún wọn, òun ni wọ́n tí wọ́n ń ṣe. Inú bẹ̀yẹn láti gbọ́ wípé tí Ìyábọ̀ Òjó ti sọ wípé the case is dead on arrival, èyí tó já sí wípé kò sí kankan tí bàbá Mohbad máa lóun fẹ́ ṣe nínú case justice for Mohbad tó máa possible. Dead on arrival case. Ṣé bàbá Mohbad fẹ́ kọ petition ni? Is dead on arrival. Ta lẹ fẹ́ arrest? Is dead on arrival, torí pé wọ́n ti jókòó lé, wọ́n ti fi òbò, wọ́n ti fi gbá CP lẹ́nu. CP ti fa ọyàn silicone. CP, ẹnu tí CP fi fa ọyàn silicone Ìyábọ̀ Òjó kò lè fi sọ̀rọ̀ dáadáa. Bóyá ó tiẹ̀ tún mọ̀bó ńlá. Ẹnu tí CP tó fi lá òbò Ìyábọ̀ kò lè fi sọ̀rọ̀ dáadáa. Ṣé bàbá Mohbad ní à ẹ ẹ hàn ní kí ni mo fẹ́? Mo fẹ́ kán ṣe full forensic, mo fẹ́ kán ṣe gbogbo àwọn tó wà nílé yẹn, kán kó gbogbo wọn, mo fẹ́ kán ṣe gbá, kán ṣàròyìn. Ibo níbo? Wọn lè ṣe anything. Wọ́n ti dóbò dáràn, wọ́n ti fòbò jagun justice. Ṣe rí i pé bẹ́ẹ̀ wọ́n understand. Wọ́n ní nígbà tí gbogbo wa ta ti wá gbọ́, ẹ̀yin tẹ́ ẹ ní ọpọlọ, tọpọlọ yín, àbí ẹ̀yin tẹ́ tí ọpọlọ yín ti lọ tẹ́lẹ̀, ṣé kò yẹ kọpọlọ yín reset pé àbájọ àṣebíbá ẹni gbogbo ẹ̀ ti ń jáde, àṣebi tílẹ̀ tí ń mọ́ wá rèé, àṣebi tílẹ̀ justice ti ń mọ́ wá rèé, kẹ́ ronú pìwàdà? Ṣùgbọ́n ẹ̀wò wa tún wá ń jáde sójú òtí ẹni Veron family Wùmí aláìní tìjú, wọn ò ní tìjú ní ìdílé wọn. Ìdílé Veron, wọn ò ní tìjú. Kò.
Sí ìtìjú kankan nídìílé Veron. Family Veron is the worst family on the planet Earth. Family Veron, ẹ̀yin lẹ́ ń jalè, ẹ̀yin lẹ́ ń ṣòfófó, ẹ̀yin lẹ́ ń dọ́kọ lọ́kọ. Ah! Àbí ìjọ kìíní àná kọ́ là ń gbọ́ tí àtọ̀lé sọ wípé ìyá òun ní pé kò lọ dó ọkọ lọ́kọ tó ti níyàwó bíi méjì, pé kò lọ fẹ́ since tó lówó. Ó lòun ló ń lo discretion pé láyéláyé, ọkọ tó lòún fẹ́ fẹ́, òun ò fẹ́ bá anybody pín okódó. Veron, ṣojú òtí ẹ? Ṣé ojú òtí ẹ sẹ́ wípé family ibi tó ti wá, family burúkú ni, family tí ò ṣe é rí mọ́yàn ni, family apààyàn, agbójó agbèfà ìná, agbá ìná agbèfòjò? Torí ogun ológun, Veron, torí ogun ológun, torí ogun ológun, ẹ̀yin ọ̀lẹ burúkú, ọ̀lẹ àfàjò ní family Veron. Veron ò rí family gidi lọ, ó di family Adébánjọ. Ah, ìṣẹ́ máa ṣe, ó máa ṣẹ́yìn o. Abájọ náà, ah, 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 níjọsìn mo gbọ́, ah, ọmọ olówó ni Wùmí. Àwọn Facebook ó yá ní kí akọ̀tẹ̀ kọ́ńfọ́, ó yá àfẹ́ṣe mọ́, ó yá bá a gbé wa ṣẹ́lòmí ò sọ̀rọ̀ ni. Nígbà tó ní, nígbà tí Veron ní ọmọ olówó ni Wùmí, ọmọ olówó ni Wùmí. Wùmí, Wùmí tó jẹ́ pé abẹ́ bíríìjì ni Wùmí ń sùn, ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀, ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ lẹ́sẹ̀. Ẹjọ́ ṣe ń gbọ́ mi, TikTok? Òkè dà pẹ́ ń gbọ́ mi. Ṣé ti ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ ọmọ olówó ni, ìdílé tó ti tó tán, tó ti ní tán, tó wọ́n ní kíni kíni, ọmọ olówó wèrè wo wọ́n ya ní kí n gbé kúrò. Ah, abájọ so o fẹ́ máa fi family, o fẹ́ máa fi proud. Àwa tá a dẹ̀ wà lórí social media dẹ̀ ti mọ bí family ẹ̀ ṣe rí. Àṣẹ ìjámọ́ nǹkan kan, àṣẹ family olè ló ti wá, àṣẹ family ọ̀lẹ ló ti wá, Veron. Àṣẹ family olòṣì pọ́nbélé ní family Wùmí àti family Veron. Family Veron, tí má ti sọ pé family Veron, kẹ́ ti mọ̀ pé family àwọn àtọ̀lé ni mò ń sọ. Ṣó ti yé yín? Àṣẹ wọ́n tálákà ju èkúté ilé lọ. His name is Odumosu. Odumosu kẹ̀, ṣé Odumosu lórúkọ Veron ni? Àṣẹ the same fa àṣẹ à àwọn tó bá wá nídìílé family àtọ̀lé, ẹ sá fún wọn o, wọ́n máa pa yín o, wọ́n máa pa yín o. Bó ṣe wà yẹn, wọ́n máa ń gbẹrù lórí ẹlẹ́rù ni o. Àwọn family Veron, family àtọ̀lé, family Wùmí, ọ̀kálé onílé fi bó tiẹ̀ mọ́lẹ̀ ni o. Family Veron, Veron ò rí family wá pẹ́ẹ́ Ọlọ́run máa jẹ́ ẹ́. Èmi bí mo jẹ́ family wọn, máa deny wọn straight straight, torí èmi nǹkan gidi lèmi máa ń fẹ́ copy, nǹkan gidi ni mo máa ń fẹ́ copy. Èmi kẹ́mi ní family tó ń pààyàn gbó gbẹrù lórí ẹlẹ́rù, lẹ́yìn kí n deny àyà mi ò mọ̀ rí o, níbo mi ò mọ̀ rí o.
Bro, let me remind you, you've asked this question a couple of times and I've been answering you. Please, you can just ask. Not happy at all. I felt disappointed. Bro, let me clear it again to you. I am not for anybody to support anybody or to clear somebody or to shake anybody. Let me make it clear. Don't see me as coming to your platform to come and talk for somebody. Nah. Ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ kò gbàgbé rárá, kò jọra wọn. At the same time, if you are to look at it, I will say to you, we are on the same page.
We are never on the same page.
Ìwọ gangan bọ́lẹ̀ bẹ̀. We are never on the same page. We are never on the same page. You have been bought. You have been bought to compromise. You have been bought to start bringing false narratives. Kò sí false narratives tẹ fẹ́ mú wá tó máa tà, kò lè tà, kò lè ta. Gbogbo èèyàn tí máa mọ̀ pọ́dọ̀ Ìyábọ̀ ló ti wá.
Please, please. Veron is not somebody like, ó pay, wọ́n ti pay ẹ̀.
You go pay am. You go pay am. If you pay the money.
How? Where? How can Elegushi?
We are hyping you. We are hyping you, hyping you bí ti báwo? Ṣé pé ìwọ náà ti wọ, o ti wọ clique? Ṣé pé ìwọ náà ti mọ̀yàn kọ́ yẹn? Èwo ni hyping? Òun tarnish image ara ẹ̀ ni. You are just tarnishing your image.
Paid me. If you are saying Ìyábọ̀ Òjó ti pay ẹ̀, how? Ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, definitely ẹni ò mọ̀ nǹkan tó ń sọ. Ẹni yìí, bóyá ẹni ẹ ilé ti sun, ó kàn wá fẹ́ clear boldness.
Okay, yeah, it should be related to Odumosu. Ṣàmù pé a ti gbọ́ náà yìí pé Odumosu wà related sí ìyá Wùmí. Wọ́n ní Odumosu ó wà related sí ìyá Wùmí. So definitely ẹ ojú ìyá Wùmí àtọjú Odumosu gan, ojú wọn fẹ́ ṣú bákan náà ni. Ojú wọn ó fẹ́ rí bákan náà, ojú wọn ṣe báyìí ni. Báyìí báyìí lójú wọn ṣe rí báyìí. Ẹ ojú tó máa rí báyìí yẹn, bójú wọn ṣe rí nìyẹn, bójú wọn ṣe rí nìyẹn. So nígbà tó relate mọ́ ìyàwó mi, definitely ó ti relate mọ́ ọmọ ẹ̀ ní ọmọ ẹ̀.
Please just take it, because at the point mo wá bèèrè lọ́wọ́ àgbẹ̀, why, Veron, why are they now asking you question, asking you question? Why?
Ẹ tí wọ́n ló relate.
Is it that necessary?
Why was Vero, why were they writing petition? Why were picking people being picked for asking questions? Why were they picking?
I was picked as well. I was picked as well.
Yes. Please, can I, sir, just let me interact with Veron.
I was
Veron, well done, my brother.
Sasha, please.
I have some words for Veron, sir. Maybe after you, sir. After you.
Yeah, yes, sir. Veron, my interaction with you is not for judgment. I'm not in position to judge anyone. I want to believe that we are all looking for justice for Mohbad. But there is something you said here now. It may not, maybe it's still because you didn't watch the full video of Naira Marley.
Okay.
You said, wọ́n bá Mo jà ní Naira Marley. From what you have seen from what you have all seen from Naira Marley and the chat between Tunde, the manager, and
Oh, there's a chat.
Mohbad. There's a chat in that video. The chat of Tunde and Mohbad. Will you say wọ́n bá Mo jà àbí some people manipulated Mo láti lọ jà?
Okay. Now you see this your question now. Me mọ̀ pé chat wà gan.
Okay.
Me
Don't let me waste your time on that. Don't let me waste your time on that. Second one, let me go. In your own presentation on justice for Mohbad, is it evidence based or analysis based? Let me break it down for you.
No, it's not to break it down. I understand what you're saying. What you are saying is there is evidence everywhere to pick somebody, to pick group of people. There is eyewitness everywhere to pick group of people. Evidence tari àwọn eyewitness, gbogbo nǹkan táwọn èèyàn ti sọ ní court tó jẹ́ ká mọ̀ pé inú ilé ni Mohbad kú sí. Wọ́n kàn ṣe pick àwọn tó wà nínú ilé 24 hours.
Okay. Let me now ask you one.
Why is not you pick
I don't know. Let me ask you one question. I don't know if you were with a lawyer when you got to police station. Because after you came out, this last audio that was played to all of us, you made us to believe that there was no petition against Oba. Do you have a lawyer with you in that position To that conclusion?
Okay. When I was picked, I wanted to go and submit a petition myself against somebody.
No story, no story.
So not knowing I'm about to pay. So when we are arguing, before my lawyer showed up, like, why the machine for what? Orúkọ mi ò sí petition, blah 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 blah. Wọ́n wá sọ pé, "Okay, why are you talking about DNA or no DNA?
Thank you.
Why you the no petition against you that you said somebody buying Mohbad?" I said, "What about the petition out there that Mohbad wrote before he died? And that is the reason why I called these names." Now, police now brought out the petition and read it to me. And they made me to understand, even though if I don't understand, at that point you will understand that the petition was wrote or was written to Sam Larry. And Sam Larry claiming that somebody sent them. So where I get it wrong is Naira Marley. Now, Naira Marley now said somebody. I'm like, ah, well, tó bá jẹ́ ibi tẹ̀ yìí sí nìyẹn, lọ́kàn mi, màá gbà kámú. At that point,
Ṣó yẹ kó gba kámú? But you said your lawyer came. But I thought you said your lawyer came. Can't your if even though you don't understand what was interpreted to you, if you don't agree with it, because you are not supposed to agree with it. The letter was written in a clear terms, clear English náà fi kọ lẹ́tà yẹn. Why are you now saying that you are now agreeing with them? Àbí wọ́n ti fi wọ́n kó ẹ ní papá mọ́ra láti lè fi accept nǹkan tí wọ́n sọ? Because I don't understand. Maybe they made you to accept what they analyzed to you under duress. You might be under duress náà ṣe sọ pé kò accept nǹkan tí wọ́n kà fún ẹ, because you are not supposed to accept it. Maybe they made you to accept it under duress, àbí bóyá o believe pé tó bá sọ pé you agree with them, they are going to release you. No, wọ́n fẹ́ fi kó páńpẹ́ sí ẹ lọ́wọ́ ni now. Eh?
I was not like, jẹ́ ẹ tiẹ̀ wò nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gan. I won't fight again. At this point, I will give up. Okay, what is the next step? And they will charge you to court. Okay, let's go. And they will remind you. Okay, let's go. Maybe they were expecting me to say, ah, Ejo. I said, no. If that is the case, let's go. So what else?
No, that's why you see when you came out and you are giving the people the account of what happened, and on that program they were still taking hard evidence as entertainment. They were people were making
Hard evidence how? Come again.
Let me come again. Let me come again. If somebody wrote a petition and claimed that somebody came to attack him and named the sponsor of that person, how can we say that people making reference to that are entertainer?
God bless you, my brother Ishak. Are you in Nigeria or Europe?
I'm in Oyo.
Oyo, Baba, please, I will love you to come down to Lagos. Let's go to the police station. If you can fight it, I will stand with everything needful. I will stand.
Okay, let me go. Thank you for that. Thank you for that. But you agree with me with what I've just said now? That people making reference to it are not entertainer. Do you agree with that?
Reference entertainer, I don't understand you. Clear, sir.
When you came out and you did a show, people were
Everybody were making jest of me. We were laughing about what I went through. We were laughing about myself.
I'm not blaming. See, I'm not. You see, I just want you to understand my question very well. This question is not to paint you in bad light. I'm just saying, as of today, people who make reference to that petition, it won't be fair to consider them as entertainer.
Question is not that clear.
It will not be clear. It will not be clear. We that we are reading, me, you called me an entertainer. Ó bú mi tìtorí petition yẹn that kò sí Elégùṣì ńbẹ̀ o. His name is not there o. Èmi ń parọ́ o. Èmi ń ṣe gbá, èmi ń ṣe. So I know you will not understand what Mr. Ishak was trying to say there. Eh? Education is power.
It's not clear. Let me go to the next one. Let me go to the next one, my brother.
Wait, hold on, sir. It is clear.
No, don't worry, don't worry.
Evidence, no, ẹ jẹ́ ká sọ ní layman term. I know it's wiser than this. What we are trying to say here is that we have a petition that Mohbad wrote before he died, 3 months before his demise, and it was signed by the police that they receive it. What the question Mr. Isaac now is asking, people that now take that petition as hardcore evidence, are they a jester or they were saying the truth?
Mama Ife, are you in Nigeria or you?
Oya,
Ah, Mama, yeah, I'm in London, mo wà.
Oya.
Ẹ bí tẹ́yìn bá lè bá wa ṣe, èmi ti gbìyànjú agbára mi.
No.
Bí tẹ́yìn bá lè bá wa lọ sí station kẹlẹ́ ẹ̀wọ̀n.
No, you still don't get it. Nǹkan ta ní níta tó wà níta. Are you now saying pé kò real?
Wọ́n sọ fún pé nǹkan tó ń sọ fẹ́mi nìyẹn. Tó tẹ́yìn ò bá gbà, sẹ́yìn lè lọ. Tó sọ fẹ́mi lèmi ń sọ.
Daddy Shark.
Ó ti answer.
Daddy Shark, Daddy Shark, Daddy Shark. Ẹ jẹ́ kí everybody wa ta wà ní ta máa listen síbẹ̀ ẹran ta máa gbádùn ara wa ní kíkà sọ.
Ó understand. Ó understand.
A lè understand ibi tí Veron ń gbé wa lọ. Veron gbọ̀ngàn lórí platform, nǹkan tí ẹ sọ lójú tèmi o. Ẹ gbọ́ Daddy Shark tó tẹ̀ sọ, kò yẹ kí ẹ Veron lórí platform ẹ lè sọ pé entertainment ni.
I know.
Òun tóun fi lè consent pé entertainment ni, kò understand question yẹn dáadáa. That's where I'm going. Torí ọ̀rọ̀ yẹn ò tí ì kan ọlọ́pàá, ó yẹ kó nǹkan sì lè defend nǹkan tó sọ̀rọ̀ sí kó tó gbàgbọ́ pé entertainment ni. Tóun fúnra ẹ bá ti sọ pé entertainment ni, á jẹ́ pé ọwọ́ ọlọ́pàá máa kà. That's just.
Because you never defame anyone by making reference to a petition. But let me leave that, Veron. Let me move to the next one. Veron, I want to
Let me tell you, Veron mọ nǹkan tó ń sọ. Veron mọ nǹkan tó ń ṣe. It's only that he just wanted to come out kó wá try, but kò sí nǹkan tó lè ṣe sí. He wanted because the other time that he attacked me, tó bú mi dáadáa, ó fẹ́ kò fẹ́ kí àwọn èèyàn kó máa sọ̀rọ̀ petition yìí mọ́. And instead of you to come and tell me pé, ah, ẹ kàn fi o má sọ̀rọ̀ petition mọ́ o, ẹ Ọba Elégùṣì ní ká má sọ̀rọ̀ petition mọ́, instead of you to come out plain, ó wá ń sọ̀sọ̀kùsọ̀. You are now saying that ẹ pé kò tẹ̀ sórúkọ Ọba Elégùṣì bẹ́ẹ̀ kan tó ń sọ kọ́ nìyẹn kìíní kan. No, àwọn ò kì í ṣe a kì í ṣe mùmú bíbà, kò dẹ̀ sọ̀bọ̀ lọ́dọ̀ nídọ̀rẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ jàre. Ìmọ́lẹ̀, do you want to say something?
Yes.
All right.
So, good morning, everybody. Okay, good afternoon from here. We're afternoon. So I was in this show yesterday when they were doing it, and I was trying to come up when Veron was there so I could ask him a question. Because I was in one of his show when he said, when he was analyzing the group chat. So he was saying that Naira Marley, Iyabo Ojo can escape from Naira Marley. Pé ṣé kò ń fọ, ṣé kò ń jà. You know how you speak now. Then he said, that although it's true that Naira Marley did not bully Mohbad, or there's no video to it, but Naira Marley boys did bully Mohbad, so that Iyabo Ojo should start fighting for that, to say the Naira Marley boys that fought Mohbad should, that Naira Marley should supply these guys, should bring them out. That if that Naira Marley is their boss, he will not want to bring them out. That Naira Marley is their boss, he will not want to bring them out. So Iyabo Ojo can leverage on that to say that if you are not bringing the boys out, then drop the case of me and you.
Good evening.
Then in that show, I was not thinking in my head that is this guy a fool?
Now, what do you mean by Naira Marley should bring out the boys? What if Mohbad went to his house, for Christ's sake, to fight him? No, he went to Mohbad house to beat Mohbad. It's Mohbad that came to the house to fight him. Who is bullying out of both of them? It's Mohbad. You came to my house. If it's in the US or other civilized country that people cannot even work in your yard, they will say they mistake you. They can kill you and go to court and say they mistake you for a burglar. You came to my house now. It's not me that came to your house. So he was saying that that day. So when he came to that show yesterday, when he was saying, I said that was the last time I went to his show. Because on that statement alone made me know that he's fighting for Iyabo Ojo. Because how can you be saying you want to give Iyabo Ojo a route, escape route of how it's going to come out from the shit she's in? She find herself. She caused it herself, so she find herself in it. Why would you say you want to give her what she can use as leverage to pull out of, what's his name? Pull out of Naira Marley's web, that she should go and say she want the boys of Naira Marley who fought Mohbad, so that he knows that Naira Marley will not want to bring out his brother Sunday that fought Mohbad because of so Mohbad and Iyabo Ojo will say, "Okay, now if you don't want to bring this one out, drop my case, then you two, you go. Everybody goes their way, and then the case will die like that." I'm like, this guy don't have sense. So that's why I was trying to come up yesterday when that man was doing his show, so that I can ask him there that, didn't you say something like this in your show? But by the time they brought me up, I was already in front of the church. I couldn't speak anymore. So that was why. So this Veron is obvious. He's fighting for Iyabo Ojo and the rest of them. So nobody should, as in, we should just pack into one corner. It's not part of this race. It's not part of us anymore. It's gone. I'm sure anytime, and if you look at all of them that have gone, that they arrested, once they go like this and they come back, they turn something else. Because I don't know whatever they see them where they go to, but anytime any of them go like that, they come back, they start saying trash. And then they start talking against Baba. So anybody that you see talking against Baba, because that's the only person those people are fighting. Anybody speaking against Baba, to me, is not for justice, the heart of justice. Anybody pushing bullying in front and leaving the person that kpai behind. Like, come to think of it, we are somebody we are here talking about bullying. Bully. What's our business with bully when somebody kpai? We'll talk about kpai first and then we'll come to bully later. They don't want us to talk about the kpai. They want us to be pushing bully. What's our business with the bully? When he was alive, they bullied him when he was alive. When he was alive, why did all those trashy people, why didn't they come out then and be screaming that he was being bullied? They didn't do it. They kept up the video so that they can use it to fight now after they fight him. Just like the guy said. That such a conversation of the gbé jáde. Is that not what they're doing now? No. So all of those trashy things they're doing, we don't see it. What we're concerned about is what kpai Mohbad. Why did they kpai him? That's the only thing we are concerned about. So all those is trashy statement that was given yesterday that his family to me and the rest of it. We don't care. We don't give a hoot about that. That's not our business. What we care about here is what kpai Mohbad and why did they kpai him? That's the only thing we're concerned about. And she should carry her child to go and give it to the father because the child didn't know the father. You saw the video where the guy was saying, "My daddy's car. See my daddy car." The guy was even saying dada. Somebody that was 5 months when the father died. Does suppose not even know about anything called father. And he's saying dada. Where did he hear that from? Like, they just joke. All of them, they joke to me. So that's all I have to say. Veron is not for justice.
Thank you so much, Imole, Imole for justice. Thank you so much. Agboola Pinero. Let's hear you out. Agbola Pinero, are you there? Mommy Rianu? No, Miss J. Ẹ jẹ́ kí Miss Julie sọ̀rọ̀.
Ok, àdúrà mi náà ní káwọn náà máa ti ready.
Good evening, good afternoon, wherever you are. Thanks for all you do for justice. Miss Comfrey and the other people. Sherry, ìdí rere lèèyàn ti máa ń mú òótọ́. I can recall vividly, Karima already mentioned it, that Veron was related to Wunmi and Jokotade. That was about around 2023 or early 24. But because of the amount of lies and deceit tí yẹn máa ń sọ, no one believed it. She actually said that Veron was working for Jokotade. But ṣé mọ̀, kò sẹ́ni tó believe it. Now they are all coming back. Veron's relationship is very, very strong. His father is Jesu Oyinbo Odumosu. So in a way, it might be related to Odumosu, the lawyer. Now, the relationship he has with Wunmi is on his mother's side. Màmá ẹ̀ ló dà pé ọmọ Ẹ̀pẹ́ tó wà related to Wunmi. Now, according and allegedly, wọ́n ní ọmọ Jókòtádé gan òun ló ní ọmọ tó bí. So that strong relationship, he should excuse himself from this whole thing. It should not be where they are talking about justice at all, because he doesn't have the criteria. And also the relationship, when you even on a job, when you apply for certain job,
So Veron ló ní ọmọ jókòó. Veron ló ní ọmọ tí ọmọ.
Allegedly.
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 Yes.
Ah.
I heard it yesterday on one of the platforms. So allegedly, I heard that. So in every ramification, he does not have. There's a conflict of interest in every area of his life, whether it's through Jokotade, through his father, through his mother. He should not be found talking about this, not to talk of trying to, I mean, ó ti jẹ lọ. So right now, kó pepin, kó excuse himself. There's nothing he can say. He will never say the truth. If they could arrest him for talking about DNA, that is a big, that he should even have fought that. Okay, kí lẹ arrest me fún ṣe DNA? Ṣẹ́yìn ni bàbá ọmọ ni. So why are you picking me up for the issue? If he has a good lawyer and if he was really, really strong like he's claiming, he should be able to fight it. Ṣé ẹ̀yin lẹ bímọ ni tẹ́ ẹ̀ arrest mi pé nítorí mo sọ̀rọ̀ DNA? That alone is a strong evidence for us that all we have been saying, we are still towards the right direction as far as paternity is concerned. Because if not, they won't have a reason for arresting him for that. Ṣé mọ̀? So èmi feel pé at this junction, ṣẹ́rí wèrè, ọ̀rọ̀ wèrè, òótọ́ máa ń wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ àwọn wèrè tí Kàrímọ́ ń gbà mí, òótọ́ gidi máa ń wà láwọn nǹkan míì tó ń sọ o. Téèyàn bá listen sí ọ̀tá àwọn tí àwọn míì wá títí Sister Titi Kushba post, téèyàn bá listen sáwọn nǹkan míì. Karimo has said some things tó yẹ pé if we're in a civilized world, those utterances lásán ó yẹ kán ti fi arrest wọn ni. She claimed they fought on the rails. She claimed tóun bá tó bá ti bínú tán pé tóun bá ṣe kíní. I don't know, but I will just sit down and watch and let God take control. Because at this junction, I can categorically say gbogbo àwọn nuisance tán ní kíní bàbá fẹ́ ṣe àwọn fẹ́ bẹ̀rẹ̀ ni bàbá has done above and beyond. He's taking every bold step that a grieving father should have done. But the system is against him and it's not working in his favor. But one thing I know is if the system is not working in your favor, but if God is working in your favor, you have better chance than the system. Because none of these people will go unpunished. Look at the guy that was initially the inspector that was initially handling the case. How can a grown man go to his village for Easter and they are claiming he committed suicide? That is and no further investigation on that. That is Ayilara. A grown man like that claiming he committed suicide when he went to visit his hometown in Ogbomoso. I mean, these people are they're not smart at all. When you want to execute certain things, you do it in a systematic way whereby at least there won't be suspicion. But all their stuff is too suspicious. Ṣé we want to go back and reflect on aago 3 téèyàn jáde, èèyàn mẹ́ta mẹ́rin ló ti confirm pé incident yẹn ṣẹlẹ̀. And then Miss Comfy, We're not paying attention to this betrayal, Biodun Lawal. I think Titi Kush put up a picture already on her page. Where she bójú ogun ló ń ṣe ni o, ògùn yẹn ti domi, that nobody is focusing on her. Every time tí Sister Bukky bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀, no máa ní time ti lọ. She's an active player. She's number one that makes up the law.
Yeah, but kí la tún fẹ́ máa, kí la fẹ́ sọ̀rọ̀ ẹ̀, kí ni lórí kí
I'm not gonna talk about that, but people need to see her face.
We've seen it now. We've seen it already.
Mi ò rí first time tẹ́mi máa rí.
Ah, látọdún wo, látọdún wo?
They need to be so that ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gan in the community, they can be aware of her. No, I mean, those are faces of betrayal. But ẹ ṣáà jẹ́ ká máa, let's continue to do what we're doing. The truth will prevail on the long run. Ẹ ṣé gan, thank you for all that you do.
Well,
And Veron is a no-no. Ẹni tó bá ṣì ń lóṣooṣù, wọ́n waste time wọn ni. Okay.
Thank you very much.
Ẹ lè drop mi táwọn ẹlòmíì.
All right, thank you very much. Mọ́mí Ranu. Mọ́mí Ranu, ṣe wà ń bẹ̀?
Ìyá mi, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ mà.
Ṣé dáadáa lè wà?
A dúpẹ́ mà.
Happy new month to everyone on the panelist. Happy new month to all the commenters. Oṣù yìí, oṣù ayọ̀ wa ni o. Ayọ̀ la fi bẹ̀rẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀. A ní rí dààmú o.
Amen.
Ọlọ́run á mú wa lọ́dún yìí já pẹ̀lú ayọ̀ àtàláfíà.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́, I celebrate you all. Ah, well, it's a good thing to hear your voice, to hear my voice on your platform. I was just laughing. Ṣé rí ọ̀rọ̀ Veron, he tried very well. At least at the end of the day, lánàá yẹn, I realized pé there was a guy that came late first before him. Ìyẹn ló wá kọ́kọ́ wet ground fún un. So ìyẹn ti gbé wa dé gógó area kan tó ti sọ fún wa pé òun wà ń bẹ̀ nígbà tó pa Mohbad. And bó ṣe ń sọ̀rọ̀ yẹn, at the back of my head, ó ló wá láti ìlú òyìnbó, ó ló wá láti Amẹ́ríkà, wọ́n dẹ̀ pààyàn lójú ẹ̀, ó wá láwọn security ni kò sáré máa kí gbogbo yín máa jáde. And I was like, ah, ẹ̀ẹ́dẹ̀ béèrè fún ẹ̀ pé kí wọ́n pe kán pọ̀ ọlọ́pàá, ẹ̀ béèrè fún pé kán pe ẹ̀ medic kan sáré attend sí ẹ̀, make any effort pé kí ó má kú. Ah, mo ṣàbẹ̀rẹ̀ sí irun gbogbo ẹ̀ lórí mi pé ṣé ọ̀bọ yìí ó ṣó mọ̀ nǹkan tó ń sọ ṣá, because for the fact that you are even there and then you left without doing anything, you are culpable already. That alone, nílùú yìí tá a wà yìí o, for you pé o wà ń bẹ̀, o ò dẹ̀ sọ̀rọ̀ for the past 2 years, that alone gan, ó ti ẹ oníṣeré olùṣeré Ifá, God bless you. That alone gan has put you in trouble already. Ìyẹn là ń bá rán o kí Uncle Ferron tó gbé wá o. Ferron, mo mọ̀ pé ó máa wà ní area bíbá ẹ̀, àbọ̀ máa cut voice wa láti sọ fún ẹ lánàá yẹn. In fact, o ò gbéṣẹ́ bàbá àti ìyá tó bí ẹ, o ò gbéṣẹ́ wọn yọ rárá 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 rárá. Sórí nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ Ìjẹ̀bú tí gbogbo ilẹ̀ ti wá, tí wọ́n bá bí ọmọ, ọmọ máa ń tún ara ẹ̀ bí ni. Ìná gbà tó ẹ̀ṣẹ̀ ń play gbogbo kínní yìí ni mo ṣe ń rí bó ṣe ń fi ẹ̀gbin yí gbogbo àwọn tó lè bọ́ bá tó lè kó bàtà ẹsẹ̀. Àbí wọn náà kọ́ nìyẹn? Tí bẹ́ẹ̀ náà bá dé bíbá ẹ̀, ó máa dàbí pé òun ló ní ọba, òun ló ní ìjòyè ọdún ẹni Tinubu ti ń jẹun. No, ó máa sọ̀rọ̀ bíi pé ọmọ ẹgbẹ́ra wá sílẹ̀. Ọlọ́run ló ń gbẹ̀dàgà, Ọlọ́run ló ń gbẹ̀dàgà, gbéra wá sílẹ̀. The only truth that nípa agbára Ọlọ́run àti nípa òtítọ́ ta dúró tì, the only truth that we are able to get out of you yesterday is that we now know wípé ẹbí ni ìwọ àti Wùnmí. We now know that you have the conflict of interest. Kò possible. Nígbà tí Kàrímọ́ jáde, I am one of the people I feel conflict of interest máa wà, kò possible ni. Kàrímọ́ ò lè jà against àbúrò ẹ̀, and she tried to prove to us pé òun fẹ́ ṣe, kò lè rí ṣe, because guess what? The blood ní tó wà láàrin wọn yẹn.
Kò lè lajú sílẹ̀ kó jẹ́ pé òun ló máa fọwọ́ ara ẹ̀ fa àbúrò ẹ̀ sẹ́wọ̀n. And the same thing to you now, Veron. You stated categorically that your own parents, your mother already told you wípé ìwọ àti Wùnmí ẹjọ́ tán. So tẹ bá tán, what are you doing here? Because up to this moment, even your own mother, even your own mother tó jẹ́ àná, bóyá àná la máa pè wọ́n ní o, bóyá tí wọ́n ẹbí kejì tí wọ́n mọ ẹbí bàbá Mohbad ni o, we are yet to hear from your mother. We are yet to hear from Jumoke. We are yet to hear from all the people tí wọ́n mú ayé ọmọdé yìí, tí wọ́n ṣe bọ́ ṣe ṣe títí títí tó fi kú. Nobody in their right senses ló máa jẹ́ ẹbí èèyàn ló máa wá síta ní gbogbo àgbáyé lórí ayélujára yìí tó yẹ pé kò sí nǹkan tó ń lọ lórí bíbá yìí. Ó máa wá wá sí bíbá, ó máa wá sọ fún wa wípé wọ́n ń jà fún Mohbad, wọ́n ń jà fún Mohbad, kí ọba gán tó mú ẹ, because lánàá yẹn, ìgbà tó ń ka orúkọ àwọn tó wà nínú petition, ó yọ orúkọ ọba kúrò, ó pe Òbèlè, ó pe Sam Larry, òfin tó kù. Mo dẹ́ ẹ lóhùn, mo ní kí ló ṣe é tó lè pe orúkọ ọba? Ó ní because ìwọ àti ọba wà ní court already. Mo wò ó, mo ní okay, I will give you that. But ìgbà tó tẹ̀síwájú, we realize wípé ó bẹ̀rẹ̀ sí í porúkọ Elégùṣì gan. So ó dárúkọ Elégùṣì gan lórí ibẹ̀ yẹn lánàá tí kò dẹ̀ yẹ kó dá rárá. Tó bá jẹ́ lóòótọ́, you are not supposed to mention his name. So wá bọ́ síta láti máa sọ fún wa wípé the petition that the Nigerian police tí wọ́n accept, tí wọ́n stamp, tí signature wọn, stamp wọn wà lórí ẹ̀, that it approved in their office, you are now telling us pé wọ́n àti lọ́ọ̀yà kan tí ò mọṣẹ́ ẹ lọ sí station, wọ́n dẹ̀ try láti sọ fún change narrative mọ́ ẹ lọ́wọ́ wípé kò ń ṣe gidi. Ó dẹ̀ wọ́n, ó dẹ̀ sọ fún mi pé ó gbọ́n wájú school kọjá mọ̀nà. Gbogbo wọn ò lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. Bóyá wọ́n ni lọ́ọ̀yà, bóyá wọ́n lò gba lọ́ọ̀yà ni, bóyá wọ́n dẹ̀ ló ti accept, bóyá kan míì wà kan ká mọ́ ẹ lọ́wọ́ tá kò tí hàn sí àwa tá wà níta, tí wọ́n go wà proud to say pé nǹkan tó fi mú ẹ lélẹ́yìí. Because tó bá jẹ́ lórí ọ̀rọ̀ petition and others yẹn ni, your name is not others. Tó bá lè mention every other names tó wà lórí tí wọ́n competition fún, tí orúkọ ò sí bẹ́ẹ̀, wọn ò lè gbé ẹ bọ́n ṣe gbé ẹ yẹn. Ṣùgbọ́n pé arífásì ìyẹn báyìí, ó káwọ́ sókè ni, torí bíbá ló ti ń play fún wa. Ẹ ẹ̀yin ní bí ọba ẹ, ẹ̀yin ní bí ẹ, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Ẹ àní kò jáwọ́ bẹ̀ wọ́n mọ yìí. Bíbá yìí láti gbọ́ gbogbo ètò àti skills Yorùbá movie tí Arífà náà wá wá fún gbogbo wa. Ó mọ̀ pé a fẹ́ justice badly. Ó dẹ̀ lọ cook pa ọba wa, ó cook ẹ̀, ó fi ṣúgà sí, ó fi yọ̀ sí. Irú arífàsì ìgbà tó mú ó káwọ́ sókè tán ni àwa akọ̀ ń dáwọ́ lọ ni. Bẹ́ẹ̀ ló ní ẹ jẹ́ kóun lọ bẹ̀bẹ̀, ẹ jẹ́ kóun lọ bẹ̀bẹ̀, ẹ jẹ́ kóun lọ bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni omi tó gùn, ẹ jẹ́ kóun lọ bẹ̀bẹ̀, because omi tó gùn mọ̀ nǹkan tóun ti ṣe. Omi tó gùn mọ̀ pé ilẹ̀ ló mọ́ òun. Òun náà nìkan ló rí mọ́tò ọba ní tòsí. So ó ṣe everything tó jẹ́ pé ó fẹ́ fi jẹun, ó fẹ́ fi ra mọ́tò, ó fẹ́ fi ra bẹ́ẹ̀dì sílé, ó fẹ́ fi ra share, ó fẹ́ fi kíyàwó ẹ̀ máa dírun. Ẹ̀hẹ́n, so ó ní láti kó pọ̀ fún bẹ́ẹ̀ni, ó ní láti kó pọ̀ fún wa. But what you came to do yesterday, it is obvious that the guy that came before you kò ríṣẹ́ yẹn jẹ́. So that is why you came up. And when you came up, you are trying with that energy tó fi gbé wọlé lánàá. You are trying so hard pé I will should take bully for buying. And who does that? Who does that? Nǹkan tí mò ń pariwo lé lánàá ni wípé, okay, now, some months ago, yeah, Nigeria police wọ́n free Naira Marley, wọ́n free Sam Larry and some other people tí wọ́n free. Wọ́n ní àwọn máa gbé ẹjọ́ yìí sórí nurse, àwọn máa gbé ẹjọ́ yìí sí orí ṣé Spending kan náà ló pe nurse, wọ́n máa gbé sórí Spending. Gbogbo àgbáyé pariwo pé àgbà a dẹ̀ ń try láti sọ fún wọn pé àgbà tá à ń fa sọ yẹn o, not because Naira Marley nǹkan ó not because Naira Marley jẹ̀bi o, Not because a sọ pé Naira Marley bully àbọ̀lù o, wò, but nǹkan tó jẹ́ kí a sọ pé a ò gbà ní.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ò lọ́pọlọ tẹ́ ẹ̀ sọ fún wa nísìnyí pé bully ní ká wò tí 20 tí VDM ti sọ fún wa pé 20 million wà nílẹ̀ o, ẹni tó bá lè fóun ní fídíò ẹyọ kan níbi tí Naira Marley ti ń tó ti molest àbí bully Mohbad, just one video, kóhun rí èkíní, wàá gba 20 million sápò ẹ lóní gẹ́rẹ́gẹ́. Èkejì, àwa lè follow yín wípé lóòótọ́ o, lóòótọ́ ká tá a bá kọ́kọ́ mú àwọn tó pa, àṣẹ wàá mú àwọn tó ṣe bully. But you all are screaming on bully and bully, and the same bully yìí, gbogbo ilẹ̀ wà láyé nígbà tọmọdé yìí ní yé yé, mi ò tí ì fẹ́ kú o, mi ò tí ì fẹ́ kú o, ọmọ líle bẹ́ẹ̀ yẹn o. Àwọn nǹkan tí mò ń sọ, mi ò mí nìkan tí mò ń sọ o. When this boy was crying on the street of Nigeria tí wọ́n ń bully ẹ̀, gbogbo ilẹ̀ wà láyé, ẹ ò lo fídíò yìí nígbà yẹn kẹ́ pariwo justice fún nígbà tí kò tí kù. Gbogbo yín look away, not knowing wípé ẹ̀ ń build the case, ẹ̀ ń lo àwọn kinní yẹn, ẹ̀ ń yọ kúrò, ẹ̀ ń yọ, because mi ò mọ why tó yẹ pé most of the video clip tó wà níta pé wọ́n bully Mohbad kò wọ 10 seconds. Mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ gé kúrò, mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ gé, mi ò mọ nǹkan tó wà bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ fẹ́ ká rí tán. Mi ì fẹ́ òtítọ́ tẹ́ gé kúrò. Why tó gbogbo, who will pick a big video to video an incident tó wá jẹ́ pé 5 second, 10 second ló máa kàn record? Who does that? Tó bá jẹ́ wípé ó ti jẹ́ kó yé wa wípé ẹ ti yọ kúrò nínú ẹ̀. Ìyẹn number one. Number two, Veron, now tá ti mọ̀ nípa the group chats, tá ti mọ̀ wípé ibẹ̀ náà ti ń pa, ibẹ̀ náà ti ń sun, àwọn tó yẹ kí wọ́n gan lọ wọ́ nídìí nísìnyí nìyẹn. In fact, wọ́n ṣẹ̀ wá ní case against ọba nísìnyí ni. Bẹ́ẹ̀ni, ó ṣẹ̀ ní case against ọba, because for the information tá ti ní nísìnyí láti inú group yìí, ó tó kó lọ jàjàgbara, because wọ́n sọ fún wa níbẹ̀ wípé whosoever come for Baba Baby, àwọn máa bá jà, wọ́n máa launch attack lórí whosoever talk about Baba Baby. And so far so good, kò síbi tá a ti sọ pé ọba ni Baba Baby. Ọba kàn fi wípé wọ́n ń dárúkọ, ọba dẹ̀ ṣe ń dárúkọ wọn àmọ́, but tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ nínú group yẹn sí, ó ti jẹ́ ká mọ̀ wípé àwọn tí wọ́n group discussion yẹn, ó lè lò ó as an evidence against the ọba ràn. Tó bá fẹ́ jàjàgbara tó jẹ́ pé kò ṣe ìjà àwọn ẹbí ẹ lótìtọ́ ló wá gbé o ní, o ti ní more evidence nísìnyí. Lọ study àwọn ẹjọ́ tí Naira Marley lò sílẹ̀, lọ study gbogbo discussion tó lọ lórí group chat, ó kò fi build the case fún case ẹ̀. And I'm telling you, if you have a good lawyer tí o tẹ̀ gbáwájú school kọjá, irú àwọn àbáyé, Ọlọ́run gbọ́, ọ máa win ní case yẹn. Ṣùgbọ́n kó wá máa wá sí ibà, kó máa tẹ̀ sáwọn èèyàn lójú, kó máa pe àwọn ẹgbẹ́ bàbá ẹ̀ lórúkọ, kó máa sọ̀rọ̀ wà sí as people nobody, it is not on. It shows who raised you. It shows pé àwọn òbí ẹ̀ ò ṣiṣẹ́ tó da lórí ẹ̀, wọn ò ṣiṣẹ́ tó da lórí ẹ̀ rárá rárá ni, because sórí bíbí rẹ kò ṣe fowó rà dẹ̀ bí ẹ ọkọ̀ olóòtú ara ẹ̀ bí a ti mọ̀ nísìnyí, ẹnu ara ẹ̀ ló fi sọ̀wọ́ sí under duress. Òwò ló fẹ́nu ẹ̀ fún ara ẹ̀ ló wá sọ fún wa wípé ẹbí ni wà ti Wùnmí. As a matter of fact, ó ń sọ pé Ọ̀tẹ́dọ́lá gan, ilé ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn Wùnmí kan, nítorí ẹ̀ ẹbí ni wọ́n. Mo ní get that from there. Àbí ṣé mi kì í ṣe, ṣé ọmọ Ìjẹ̀bú-Òde ò kì í fọmọ Ìjẹ̀bú-Òde ni tó wá máa sọ fún wa pé ẹbí ni wọ́n? Mo wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé nítorí pé wọ́n ẹbí ni wọ́n ní àbárá ìlú? Because ọmọ Ìjẹ̀bú-Òde lè fẹ́ ọmọ Ìjẹ̀bú-Òde, ọmọ inú ilé kan náà ni ò lè fẹ́ ọmọ inú ilé kan náà. Veron dẹ̀ ń túrà láti bá wa máa jàdù ọ̀rọ̀ yìí lánàá pé kò rí bẹ́ẹ̀ sẹ́. Mo ní ha, Veron, ayé ló bá mi. Mi ò ti achieve anything. Mo yìí gba ọjọ́ 2 lọ́wọ́ ẹ̀. Mo yìí mọ èyí tí mo sọ yìí.
Ọ̀tọ̀ ni ọmọ ìlú sọmọ ìlú, ọ̀tọ̀ ni ọmọ àdúgbò sọmọ àdúgbò, ọ̀tọ̀ ni ọmọ ẹbí sí ọmọ ẹbí. Ọmọ ẹbí ni ìwọ àti Wùnmí. So tó bá run genetic profile lórí ìwọ, tó bá trace compatibility of your blood, wọ́n á rí ti Wùnmí náà yọ níbẹ̀. So you are fighting a good cause, but kàn jáde kó jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin Wùnmí ló wà, so that o ní wọ́n máa da omi sí gàrí àwọn tó stand for the truth. Jẹ́ ká mọ̀ wípé Wùnmí ló wá jà fún. Má wàá sọ pé bàbá kan ló wá jà fún, because ayé la wà. Nígbà tí wọ́n sọ pé o fẹ́ fún Mr. Lọ́ba ní ìfọ́tí reset, ayé la wà. Nígbà tó ń bú wọn, wọ́n play díẹ̀ fún ẹ nínú ohun ẹ lánàá, and I know you are not proud of yourself ní bó ṣe bẹ̀rẹ̀ sí ń bú àwọn èèyàn nílẹ̀, tó ń bú wọn, tí nǹkan tó ń pa odindi ọkùnrin àgbàlagbà, tó ń pa gbogbo àgbáyé lẹ́kún, tí ìwọ àti àwọn member orí platform ẹ tẹ sọ di àwàdà, as if èèyàn kan ló kú, as if ọmọ ẹran béèyàn bá tiẹ̀ lọ ẹran gan, bá yẹ pé ẹran gan lèèyàn ń sìn tó kú irú ikú tí Mohbad kú yìí, ó for the fact pé kò ní máa gbọ́ ìmẹ́ẹ̀ ìmẹ́ẹ̀ lójoojúmọ́, ó tó lọ́tọ̀ kéèyàn miss ẹran yẹn. How much more ọmọ téèyàn ti tọ́, tọ́lọ́run dẹ̀ ti gbà tọ́ lọ́wọ́ èèyàn, tó ti di èèyàn láyé, tó ti di star, tí wọ́n dẹ̀ wá gé kúrú bẹ́ẹ̀ yẹn? Ẹ̀ show empathy, ẹ̀ tí ẹ̀ feel bí pé èèyàn ló kú pẹ̀lú gbogbo àrà tẹ́ ti dá so far lórí ọ̀rọ̀ justice for Mohbad. And lánàá, òun sọ wípé ṣé àwọn kan máa bẹ́ ẹ lọ ni? Àwọn tó wà London ẹ kọ́ máa bọ̀ kọ́ wá bẹ́ ẹ lọ, àwọn tó wà lọ́yọ̀ọ́ kọ́ máa bọ̀ kọ́ wá bẹ́ ẹ yọ. Ṣé wọ́n kọ̀wé pè ẹ́ ni? Because kò yé mi. Ṣé owó rí orí gbogbo yín sínú justice for Mohbad yìí ló ṣe nira fún yín to walk away when you know that your time has come, when you know that you have compromised? Is it by force to still be here? Why can't you take a golden walk and walk away? Why tẹ fi run rí mọ́ bíbá ẹ̀? Because you have a conflict of interest. Kò sí bóyá fẹ́ ṣe, ìyá ẹ̀ ń fà ẹ̀, ẹbí ń fà ẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó ò lè sọ òtítọ́ o, kò possible fún ẹ mọ́ láti sọ òtítọ́. For your honour, if you have any left, ńṣe ló yẹ kó dúró sẹ́gbẹ̀ẹ́ ibì kan, kó máa fàdúrà ran àwọn tó ń jà. Tó bá yẹ pé nínú ọkàn ẹ lọ́hùn ò fẹ́ kán rí justice fún Mohbad, kó máa fi àdúrà, kó máa fi ran àwọn tó ń jà ní kìtàkìtà tó dọ́wọ́. Ó sọ lánàá, oníṣẹ́ tó bá ṣẹlẹ̀, gbogbo àmà bẹ́ẹ̀ débẹ̀, á lè bẹ́ẹ̀ débẹ̀. Má jẹ́ ká tàn ẹ́, because kò sẹ́ni tó wá fìwé pé nobody kó wá sí orí wàhálà yìí, kó wá jà fún justice. Kò sí ẹni tó fìwé pé yàn. Ìwọ ló máa lo number 6 yẹ, ìwọ ló máa lò ní sọ nǹkan tí ojú ẹ̀ ò tó, ìwọ ló ní sọ nǹkan tó rí, ìwọ ló ní sọ nǹkan tó rí. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ fẹ́ gba lion, ẹ fi rọ́ àti òótọ́, ẹ da gbogbo ẹ pọ̀, ẹ sọ di rúdurùdu mọ́ gbogbo àgbáyé lórí. Ẹ fẹ́ ká ṣáà gba narrative tiyín, ẹ fẹ́ force feeding gbogbo àgbáyé ipe the reason tí mo Mohbad máa fi kú àkú lásán. O gbọ́ lánàá tó sọ, tó o gbọ́ nínú ọ̀rọ̀ Naira Marley tó sọ pé inú account ìyá ẹ̀, gbogbo yín tún turn around ẹni relationship tó wà láàrin wọn ni. Mo dẹ̀ bá yín bẹ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Wùnmí àti àwọn òbí Wùnmí, wípé lọ́gbà táwọn ọmọ yín bá ti ń ṣiṣẹ́ owó báyìí, aráyé á sọ wọ́n di baboon dey work, kíní kan dey shop. Ọlọ́run á fi irú ìyá Mohbad, irú ìyá Wùnmí, irú ìyá Mohbad, Ọlọ́run á wárí fún gbogbo àwọn ọmọ yín lábẹ́ ọ̀run. Gbogbo ibi tí ẹ lára dé, tẹ ta gbòǹgbòdé, irú ìyá bíi ti ìyá Wùnmí tó máa ní kọ́mọ yín ṣiṣẹ́ bí ẹrú, kó máa jẹjẹ ìrírí irú ẹ, àbí kó máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹjẹ ìrírí, irú ọmọ, irú òbí bíi ẹ lọ́lọ́run máa yàn fún àwọn ọmọ yín, agbára Ọlọ́run. Because nígbà tí Mohbad bọ́, ó ní, "I dey spend my money now. Bí mo ṣe ń jayé mi, mò ń náwó mi, mò ń ṣe kinní kan." Ó ń dùn wọ́n, ó ń ka wọn lára. Ọmọ yẹn fi kọrin, ọmọ yẹn fi kọrin nígbà tí Naira Marley jẹ́ kó bọ́ nínú pé kó máa sin family ìyàwó. Nígbà tí Naira Marley sọ pé rárá o, mi ò gbà account ìyá yìí mọ́, lọ mú account títí ẹ wá. Ọmọ yẹn fi kọrin, ó ní bí mo ṣe ń jayé, mo náwó mi, ó ń dùn wọ́n, ó ń ka wọn lá. Mi ì mọ gbogbo rírì tiẹ̀ tán bọ̀ tí mo mọ ẹyọ kan yẹn. Ó ní kinní kan, òun ti jẹ owó òun, òun náwó, òun ra mọ́tò, òun máa lówó, òun gun mọ́tò.
Fi gbogbo ẹ̀ kọrin, ó fi ipá bí òwe, ṣùgbọ́n nísìnyí Ọlọ́run ń yan àwọn èèyàn kan tí wọ́n jókòó ti gbogbo orin tí Mohbad ti kọ sílẹ̀, tí wọ́n rí gbogbo òtítọ́ tọmọ yẹn tó ti fi orin kọ, gbogbo ọ̀rọ̀ tó ti sọ pátápátá kó tó kú tó wá sí ìmúṣẹ, àtẹ tó ṣẹ nígbà tó wà láyé, àtẹ tó ń ṣẹ lẹ́yìn tó ti kú. Mo bá yín bẹ Ọlọ́run sẹ́, agbára tó ṣí ilẹ̀kùn ẹ̀ní, agbára tó máa títí ilẹ̀kùn ẹ̀ní, agbára tó ń ṣílẹ̀kùn ọmọ bíbí kan, àwọn ọmọ bíbí kan lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, agbára tó ń gba ẹ̀mí lọ́dọ̀ àwọn èèyàn kan bá ṣe ń sọ̀rọ̀ yìí, á bá yín wá irú àwọn ìyá Wùnmí fún àwọn ọmọ yín ọkùnrin. Àwọn ọmọ yín á máa ṣiṣẹ́ bí erin, wọ́n á máa jíjẹ ìrírí, wọ́n á máa fi ògo wọn, wọ́n á máa fi sin àwọn ìlọ̀ wọn. Agbára Ọlọ́run, gbogbo èyí tẹ́ sọ pé ó tọ́ bí ìyàwó mi ṣe ṣe ṣoṣo bóyá ṣe pẹ̀lú Mohbad, tó wọ bàtà ẹ̀, tó wọ aṣọ ẹ̀, tó gun ayé ẹ̀ nígbà tó gun ẹṣin tí tó fi pàdánù. Ah, Olúwa, tó bá jẹ́ pé ìwọ ni Ọlọ́run tó yí padà, tó dẹ̀ lè yí padà, irú àwọn gbogbo ẹni tó wà lẹ́yìn Wùnmí yìí ní abẹ́ ọ̀run yìí, tó bá bímọ oyè àtọ̀, Olúwa bá mi yan irú àwọn ìyá Wùnmí fáwọn ọmọ wọn. Wọ́n máa máa ṣiṣẹ́ bí erin ni, eru náà máa ṣe fún àwọn tó bá gbọmọ lọ́wọ́ ẹ̀ lágbọ́dọ̀. Kò ń ṣe pé o ẹ bẹ̀rẹ̀ sí ṣe àdúrà tó ń gbogbo pé ẹ wà convince enough wípé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, orí òtítọ́ ló wà. Kí Ọlọ́run fi àánú tó fi ń jẹ́ Ọlọ́run mi wárú ìyàwó mi fún gbogbo yín. Káwọn ọmọ yín máa ṣiṣẹ́ bí erin, kọ́ máa jẹ, kọ́ máa ṣiṣẹ́ jollof rice, kọ́ máa jẹ noodles. Bẹ́ẹ̀ ni káwọn ọmọ yín máa ṣiṣẹ́, kọ́ máa ṣiṣẹ́ iṣẹ́ chicken, kọ́ máa ṣiṣẹ́ chicken, kọ́ wá máa jẹ, kọ́ kí ni kọ́ máa jẹ Titus efolo, àbí kí lorúkọ àwọn ẹja tó bá jù Nàìjíríà yẹn. Bẹ́ẹ̀ ló máa rí fún yín.
Eegun, eegun náà máa àṣàmì eegun.
Wọ́n máa ṣe egun, bẹ́ẹ̀ ni àwọn ọmọ yìí máa sin orí olórí kú ni. Àwọn ọmọ yìí wọ́n máa sin orí olórí ni. Gbogbo owó tó bá fi ṣiṣẹ́ láyé, ẹni lẹ́nu lọ́wọ́ máa jẹ́ èrè àwọn ọmọ yín. Agbára Ọlọ́run. Ṣebí ẹ sọ pé ìfẹ́ ló wà láàrin ìyá Wùnmí àti Mohbad ló ṣe jẹ́ kí ìyá Mohbad mú owó, ló ṣe jẹ́ kó máa gba owó iṣẹ́ àbí ó gba ilẹ̀, ó gba owó, ó gba aṣọ, ó gba bàtà Mohbad. Báyìí bàtà Mohbad ṣe dé ilé Kàrímọ́. One of those days tí mo yìí máa wo Kàrímọ́, Kàrímọ́ mú bàtà Mohbad tó yìí wà nínú ilé ẹ̀ tí ìyá ẹ̀ mú wá, ó fi wọn gbogbo ayé. Mo gba Ọlọ́run gbọ́ lẹ́nìí, gbogbo yín pátá tí ẹ̀jẹ̀ ń flow lára yín, tí omi tẹ́ ń mu, omi tẹ́ ń tẹ ilẹ̀, àwọn ọmọ yín sẹ̀, wọ́n máa sin orí olórí kú ni, wọ́n ò ní tẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà. Ẹ ṣé, my brother, sister, God bless you.
Thank you, ma. God bless you, ma. Oh my God. Thank you so much. Mummy Àríkẹ́, blood of Jesus, ẹ kalẹ́, Mummy Àríkẹ́. Wúrà. Hi. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi ṣá? TikTok.
Ẹ
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Mo kí yín dáadáa, mo kí yín dáadáa mà.
Yes.
Mummy rí àánú, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Èyí tí ẹ wí yẹn, àrọ́rọ̀ mọ́ kò yí padà, bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé mà, làákàyè yóò ní jọba o, lágbára Ọlọ́run. Ọlọ́run á dá ọmọ yín sí àti ti gbogbo wa náà lágbára Ọlọ́run. Lójú ẹ̀mí gbogbo wa báyìí la máa gba justice fún Mohbad. Ẹni tó bá ní kò ní ṣojú òun, ẹ̀yìn ẹ̀ la máa gbà fún lágbára Ọlọ́run. Lọ́lá ilẹ̀kùn tó tì tó ṣú lónìí, àwọn màlẹ́kà tó ṣílẹ̀kùn oṣù tuntun tí ìran èèyàn kọ́kọ́ ò lò rí, torí ìran bàbá tèmi kò lo September 1st, 2025. Ìran bàbá tèmi kò lórí o, títí ẹlòmíì bá lò rí nílé ayé yìí, mi ò rí rí, torí pé yes yes. Gbogbo yíyẹ tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, 1960 ní nineteen kìíní kan ní, kò tí ì sí September 1, 2025, kò tí ì sí ń bẹ̀. So àwa ṣẹ̀ rí lónìí. So ọlá àwọn tó ṣílẹ̀kùn September 1st, 2025, gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún wọn bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ́gun kò yí padà. Ẹ kúrò lẹ́ mà lẹ́ẹ̀kan sí mà. Mo kí everybody. Gbogbo mo kí Mummy Comfy, mo kí yín dáadáa mà, all the panelists.
All the commenters, mo kí yín mà, mo kí yín sà, happy new month. Àṣeyí ṣàmọ́dún mà, ọdún yàbá aláyà àti àlàáfíà. Ah, ní àná yẹn, mo wo Veron, rí pé ọkàn mi kàn balẹ̀ lọ́dọ̀ ibi tí Veron wà, wípé ó fẹ́ tí a bá gbọ́ pé ẹ ti ṣe tẹ́, ẹ ti ṣe bó, ẹ ti ṣe tẹ́, ẹ ti ṣe bó, ibẹ̀ ló lọ. Torí beneficiary kò ló wà lórí máa yẹn, orí wọn dẹ̀ pé kiri. First day tí mo kọ́ lọ sọ́dọ̀ máa yẹn, mo kọ́ lúgọ sórí FIP, mo fẹ́ wo orí èèyàn tí wọ́n jẹ́, ṣe understand? Ah, àwọn eléyìí ìtútì rí orí èèyàn yìí, níbo ló ti wá o? Mo ṣáà lúgọ síbẹ̀. N kò yá, mo já wọlé, mo fọkàn, mo mú seat, mo jókòó, mo wá rẹ̀kẹ́. Nígbà tí mo wá ń gbọ́ ọ̀rọ̀ máa ní, ah, mo ní ẹ̀ẹ́, ah, àwọn ọlọ́pọlọ pípé ìtú wọ́n ìtú pẹ̀lú àwọn màámi kọ́ńfì o, màámi yétí o, màámi rí àánú o. Ah, jẹ́ ń tẹ̀bà síbí, n bá farabalẹ̀, mo gbọ́ submission máa yẹn. Ah, ara mi wárìrì. Yes, Ọlọ́run tún yàn mọ́ àwọn bàbá àtàwọn ìyá wa ọlọ́pọlọ pípé. Ṣó ti yẹ yín? Sọkò wá jẹ́ kẹ́rù bà mí nígbà tí mo kọ́kọ́ rí Olúṣeré tó kọ́kọ́ wèrè dé, ẹni tí Ọlọ́run ò ṣeré fún tó ní Ifá ṣeré fóun, ẹni tí Ifá ti kọ̀ tó ní Ifá ṣeré fóun, tó ń kọ́kọ́ wá àtò ṣàgbétẹ̀ ẹ̀jọ́, ó wá sọ àwọn ancient of days English òyìnbó kan. Mo wá wò báyìí pé ọ̀ ṣé bí tó wá yìí máa yìí ọgbà gidi ni, kò sí nǹkan tó fẹ́ sọ tí máa yóò ní fi nọ́mbà 6 tí ò ní fi gbé kalẹ̀. Nígbà tó lọ́ọ̀dẹ bàbá ṣe, mo ní kọ́fì kí bá mọ ibi tó lọ́hùn dá sí o. Ṣé àwọn pé gbogbo àwọn èèyàn wa tó lọ sọ́dọ̀ máa yẹn lánàá, ṣé àwọn pé gbogbo wọn kì í wọn pé síbẹ̀ bẹ́ẹ̀ o? Ṣé o ti yẹ yín? Ọ̀sán yà mí lẹ́nu bí mo ṣe rí gbogbo àwọn ọmọ àwọn daddy wa tí wọ́n yẹ ṣe gbogbo wọn tó pé sórí platform máa yẹn lánàá. Mo á wò báyìí pé ah, so àṣẹ Olúṣeré àti Veron tọ́lọ̀ fẹ́ nà lẹ́gba lọ́nà jẹ́ kí wọ́n wà ń bẹ̀. Wọ́n wo bí Veron àti Olúṣeré bọ́n ṣe dójú ti àwọn tó bí wọn. Bíbù ó tiẹ̀ dùn mí kò dùn mí, Olúṣeré yẹn àmọ́ ni kò wẹ̀rẹ̀ ẹran. Àpótí ẹran bá ṣílé wọ̀, ó máa ń jẹgba ni, òun lolúṣeré tiẹ̀. Ṣùgbọ́n Veron ó wà ní justice ní ìbẹ̀rẹ̀, ó mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n nǹkan tó ṣàtìrí ọ̀rọ̀ Veron ò lè dùn mí púpọ̀, torí pé ṣé mo pé gbogbo àwọn yẹn light up yìí, gbogbo wọn ló máa ń wà láyé platform ẹ̀, gbogbo time tó máa ń jábọ́, tó máa sọ pé máa fún bàbá Mohbad ní ìfọ́tí reset. Ṣùgbọ́n ká ní ìgbà yẹn lọ ti kọ́ṣọ́ ẹ̀ ni, kò ní bàjẹ́ débẹ̀ yẹn, torí wọ́n sọ pé ẹ̀kọ́ ilé wà, ẹ̀kọ́ ìta wà. Veron ò ní ẹ̀kọ́, kò ní tilé, kò ní tìta. Ó ti yé yín? So ọ̀rọ̀ àwọn light up tí ò lẹ́ àwọn náà gbádùn, báwo lọ ìfẹ́ kọ́ṣọ́ Veron? Àmì tó bá pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan tí wọ́n bá mú mi wípé jíwọ́n lọ sọ tẹnu ẹ̀ nípa ọ̀rọ̀ wípé ó dárúkọ Elégùṣì, màá sọ fún wọn pé ẹ bá mi wá petition tí Mohbad kọ. Yes, bá mi wá petition tí Mohbad kọ, màá gbé jáde lórí fóònù mi, ẹ bá mi wò ó, ṣé orúkọ ẹ̀ ò sí bẹ́ẹ̀ ni? Àbí tá a bá pẹ́pẹ́, tá a bá fẹ́, tá a bá kàn fẹ́ mẹ́nu kúrò ń bẹ̀. Up till today, mi lè sọ máa yẹn ó yìí work around lórí iṣẹ́ yẹn. Tí ò bá work around, mo ì sọ lórí platform ọba arọ lónìí wípé at least tí Elégùṣì bá tẹ̀ sọ pé nǹkan lòun ni mi Liam, ṣé tí èèyàn bá kú ní vicinity ibi tó jẹ baálẹ̀ sí, ṣé ẹ̀tọ́ òkì bàbá Mohbad?
Ìjọba tí bá ti ń ṣe mistake, ẹ máa yẹ mí padà o. Gẹ́gẹ́ bí baálẹ̀ ibi tí ọmọ yẹn kú sí, ṣé gẹ́gẹ́ bí baálẹ̀ yẹn, ṣé kò lẹ́tọ̀ọ́ láti wọlé lọ kí bàbá mọ̀ ìpè, "Bàbá, èmi ní baálẹ̀ ibi tí ọmọ yìí kú sí. Bàbá mi, Ọlọ́run àárọ̀ yìí lọ́kàn o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tàjọ jẹ́"? Ṣé mo ṣe mistake ṣá? Màámi máa yóò máa ṣe bẹ́ẹ̀. A sọ pé kò tiẹ̀ ká ní orúkọ tiẹ̀ á sínú petition débi kórúkọ ẹ̀ tó wà bẹ́ẹ̀. Wọ́n ti yẹ yín, ó ṣe bẹ́ẹ̀. Wọ́n ní Sam Larry bully ọmọ yẹn, ó dẹ̀ dárúkọ ẹ̀ sí ọmọ ẹ̀dẹ́ competition sí ilé orúkọ ẹ̀. Orúkọ ẹ̀ ní number one tó wà ń bẹ̀ pé Sam Larry sọ pé èèyàn yìí ní kó máa nà òun anywhere tó bá ti gbèrò òun. Ó di bọ́ǹkì wípé òun Sam Larry.